Bá porí akọni, a ó fi dá lálẹ́ gàràgà. Gàràgà yéye o. Ẹnìkan kò máa lè porí ajá, kó má porí kókó tá a fi ṣe yẹ o. Ṣèbí bí pápá bá jó nígbó, Màjàlá adélé sọ. Àní bí pápá bá jó nígbó, Màjàlá adélé rò. Odori ẹnìkan o. Ẹnìkan ẹnìkan yé o. Odori ẹnìkan o. Ẹnìkan ẹnìkan yé yé o. Mo ní tálẹ̀ nìkan o. Ẹnìkan ẹnìkan yé o. MSP mo ní tálẹ̀ nìkan o. Ẹnìkan ẹnìkan yé yé ayé o. Kò ní burúburú kó má kẹ́nìkan mọ́ ni, ṣebí ẹni ẹni tó máa kú lákò mọ́ o. Ló máa ní jẹ́ ti bàbá tọmọ, ìyẹn kò mọ làálàá, ìyẹn kò mọ làálàá. Ìlú tó ń rọ́ kógbá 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 o, ó ṣe tán àti àlàyé. Ọmọdé bá débi ẹrù ẹrù wá ń bà. Ọmọdé tó láṣọ kò lè làkìsà tá gbà. Àmọ́ ogun èèó rúru, ènìyàn náà kò wá rúru. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ la fi pa múkúrú pẹ̀lẹ́. Ọmọ yẹn ni ó jẹ́ gbọ́rọ̀ mi ṣe pẹ̀lẹ́. Àníyé pẹ̀lẹ́ o.
Where you going? Fikayo! Tommy!
Baby.
Jọlá, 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 Jọlá,
Yẹni. Yẹni, kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀?
Jọlá.
Kí ló ṣẹlẹ̀? Jọlá báwo? Kí ló dé?
Mo lálàá.
Aláwọ̀ ló la.
Mo lálàá.
Pé?
Mo lálàá ni àwọn kan ní wọ́n yìnbọn fún lójijì Jọlá.
Ọlọ́run.
Ẹ gbà mí, ibo ló wà?
Farabalẹ̀ bèbè. Ara nǹkan tí mo máa sọ fún ẹ ni. Ó dá nìkan jókòó síbi ìsìn. Ó wo TV níbí. Mo sọ fún ẹ pé àwọn ọmọ tó máa ń ṣẹlẹ̀ ní ẹ má máa pẹ́ jù nídìí kínní yìí. Má máa pẹ́ jù.
Jọlá ńkọ́?
Farabalẹ̀. Kò sí tó ṣàwọn ọmọ yìí. Mo ti dé yàrá Fíkáyọ̀ àti Tọ̀míwá. Mo wo àwọn méjèèjì. Wọ́n wà ní
Jọlá ńkọ́? Jọlá ńkọ́?
Mo ṣí yàrá tiẹ̀ náà wò. Mo rí òun náà wà nínú.
Ó wà nínú yàrá.
Yẹni náà, Yẹni.
Ọmọ tó ń ké o, ọmọ tó ń ké. Ṣé bóyá ọmọ tó ń ké oyè ya ètò rẹ̀ lẹ́kún o. Adéọlá, Adéọlá ọmọ òbí ni ó. Tí kò bá yé yín òye mi o. Ọmọ yẹn ni obìnrin rere o, ọmọ yẹn ni àbíyamọ tòótọ́.
Ọmọdé wà kó ya láìgbọràn, kó ya létí lápá ọmọ. Ọmọ ọdún mélòó lẹ́yìn méjèèjì tẹ́ ẹ̀ ní máa gbọ́rọ̀ sí yàn lẹ́nu? Close your eyes, jọ. Mo bá yín wẹ̀ tún lajú sílẹ̀. Etí yín tí ò fẹ́ gbọ́rọ̀ yẹn. Ìgbà tí mo bá sọ̀rọ̀, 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 tí mo sọ̀rọ̀ sí yín lọ́pọlọ, ẹ mọ nǹkan tó yẹ kẹ́ máa ṣe. Mo ń padà bọ̀, tẹ́ bá tó bẹ̀, ẹ lajú yín. Gbogbo nǹkan téèyàn bá ti ní kó má ṣe náà wọ́n máa ṣe. Ayé ìmájì tó bá yá wọn máa ní ẹ, èèyàn ò kọ́ ọmọ, èèyàn ò tọ́ ọmọ dáadáa. Kẹ́ ti dá ìkẹ́ má gbọ́ràn.
Okay, that's enough. Both of you should get up.
No, Mommy will beat us if we stand up.
Mommy won't know. You know what? Let me stylishly ask her if she has intentions of coming back to the sitting room, okay?
Ade, what is going on?
Mommy ló fún wọn punishment.
Mommy fún wọn ní punishment torí kíni? Oh, stand up. Stand.
Stand up, stand up.
Ẹ̀hẹ́. Ẹ̀hẹ́, ẹ̀hẹ́.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀?
Dìde,
Dìde bíi tí báwo? Ẹ kúrò padà jáde.
Ṣó rí mi lórí ìdúró bí?
O kò dédé wọlé. O ò mọ nǹkan tí àwọn ọmọ ṣe tí mo fi ní kí wọ́n kúnlẹ̀ síbẹ̀. O dẹ̀ ní kọ́ dìde.
Kí ni nǹkan táwọn ọmọ ò bá ṣe? Ó dẹ má bínú. Kí ni wọ́n ṣe tẹ́ fi ní pé kán kúnlẹ̀ kán káwọ́ sókè báyìí?
Àwọn ọmọ yìí wọ́n ti bàjẹ́ jù. Wọ́n bàjẹ́ jù. Bó lè ṣe wà yìí, téèyàn bá máa kọ́ wọn, kó máa kọ́ wọn, kó máa nà wọ́n dáadáa, wọ́n máa fìyàn kọ́rọ̀ sọ níta ni. Ó máa di pé wọ́n máa fọ̀rọ̀ burúkú ránṣẹ́ sí àwọn lè pé ẹ wọn ò lẹ́kọ̀ọ́, wọn kọ́ wọn, wọn ṣe kíní kan. Can you imagine? Àwọn méjèèjì wọ́n wá jọ kẹ́lẹ́kẹ́lẹ́ lọ sínú yàrá ẹ̀gbọ́n wọn, wọ́n lọ mú tab ẹ̀gbọ́n wọn, wọ́n lọ fi ń ṣeré níta. Jọ tí yẹn bá jábọ́ lọ́wọ́ wọn, tó bá fọ́nkọ́ àbí tó bá bàjẹ́ ńkọ́? Ah!
Bíbí wo náà gbọ́ nǹkan tó ń sọ náà. Wọ́n wọ yàrá ẹ̀gbọ́n wọn. Tálẹ̀ ẹ̀gbọ́n wọn ṣe bẹ́ẹ̀ gbọ́n wọn rí. Wọ́n wọ yàrá ẹ̀gbọ́n wọn lọ mú tab ń bẹ̀. Kí ni ò lè ṣẹlẹ̀ torí ọ̀nà? Oní káwọn ọmọ ọlọ́mọ kúnlẹ̀, wọ́n káwọ́ sókè ní level tá a wà yìí, ní èjì tá a wà yìí, lẹ́yìn ń treat ọmọ báyìí. Bọ́n ṣe wà yìí ń sìn báyìí ń sìn, àwa la máa tún lọ ra oògùn fún wọn tí wọ́n bá ní temperature. Wàá máa sáré káàkiri. Ọkàn tèmi náà ò ní balẹ̀ níbi tí mo wà lọ. Ṣé ẹ ló fẹ́ ká máa ṣe ní level yìí? Eh? There are better ways tó fi lè bá ọmọ wí náà, tó kì í ṣe ọ̀nà yìí náà ló máa fi bá wọn wí pé kí wọ́n kúnlẹ̀. Kódà.
Daddy Jọlá, mi ṣáà like bẹ́ẹ̀ ṣe máa ń sọ̀rọ̀. Mo ti máa ń sọ fún yín, mi kí n like nǹkan báyìí. Ah! Ẹ jọ̀ọ́, ṣé mi ò tó bá àwọn ọmọ wí wọ́n ni? Ẹ jọ̀ọ́, ṣé mi ò tó bá àwọn ọmọ wí nínú ilé ni? Mo ní káwọn ọmọ kúnlẹ̀, oníkọ́ dìde, o tún wá sọ pé kíní kan mi. Ṣé nǹkan tí wọ́n ṣe yẹn, ṣó bójúmu ni, ṣó tọ́ ni?
Fikayo, stand up. Tomiwa, stand up. Next time if you need anything, ask your mom or you ask your sister, okay?
Daddy Diola, kí ni ìtumọ̀ nǹkan tó ṣe ṣe tì? Òun jẹ́ kó yé wọn pé tí n bá ti bá wọn wí níjọ́ mi, wọ́n lè ruga sí mi, wọ́n lè ṣe bó ṣe wù wọ́n as long as tí daddy wọn bá ti wà round. So wọn ò ní láti gbọ́rọ̀ sí mi lẹ́nu mọ́, àbí?
Ta ló súnmọ́ àwọn ọmọ ìjù nínú ìwà tèmi? Ó tí mò ń sọ fún ẹ ni pé má bínú, a lè máa bá àwọn ọmọ ìwí báyìí tí mò ń sọ.
Kò sí wàhálà, ó ti yé.
Ibo ló lọ ọ̀sẹ̀?
It's all right, okay, kò sí wàhálà, ó ti yé mi.
Àní kò rí bẹ́ẹ̀ díẹ̀.
Kò sí problem, problem.
Gbọ́ nǹkan tí mò ń sọ fún ẹ, why tí mo ṣe máa sọ pé kó o má bá àwọn ọmọ wí? Kí ni reason tí màá fi ní kó o má bá wọn wí? Mummy Adé, a lè máa bínú báyìí ní gbogbo ìgbà o, torí àwọn ọmọ kéékèèké. Ah, ìwọ lẹ̀gbọ́n, ìwọ ni wọ́n mú tab ẹ̀. Kí ni take tiẹ̀ lórí nǹkan tó ṣẹlẹ̀?
Ẹ má bínú, Daddy, èmi náà ti sọ fún wọn pé kó take it easy, but wọ́n
Ó better adult yẹn lọ bá mummy ẹ̀gbẹ́ yẹn bá sọ ètò jù tọrọ. Kò make sense gbogbo owó eléyìí.
Ẹ má bínú.
Ṣé láyé náà ìṣerú nǹkan báyìí? Ah, ah. Máa fi kékeré, máa fi kíkan ikùn kẹ́kọ̀ọ́ àwọn ọmọ kékeré méjì òfin kẹ́kọ̀ọ́ tó ti dàgbà tó kí ló ṣe. Yẹn wá tó fi believe pé joy ló jẹ́ fún ẹ tó bá ń bá mi yóò di tó bá kàn decide láti kàn dá dédé jókòó nítorí ọ̀rọ̀ kékeré tó bá ṣẹlẹ̀, wá kàn ti sọ di bínú, wá ti sọ dìjà ilé tó yẹ lọ. Ó jókòó síbẹ̀, ó kúrò bẹ́ẹ̀, ó wá síbí, ó débi, ó kúrò bẹ́ẹ̀, ó lọ síbẹ̀, ó tún padà síbí sí. Kí ló dé? Ló ṣẹlẹ̀?
Kọ́ládé, ó ń bi mí pé kí ló ṣẹlẹ̀. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀ náà. O ò mọ̀, o ò mọ̀, àbó ń pretend. Mi ò like nǹkan báyìí. Kò ń ṣàkọ́kọ́, kò ń ṣẹ̀kejì tí kinní máa máa ṣẹlẹ̀. Mo dẹ̀ máa ń sọ fún ẹ ní gbogbo ìgbà wípé mi ò like ẹ̀. Dúró, ṣé ẹnu mi ò tọ́rọ̀ nínú ilé yìí? Mo máa bímọ, mi ì ní lè bá wọn wí. Màá máa bọ́mọ wí, wàá máa bá mi wí fún wọn. Kí nìyẹn túmọ̀ sí? No, pé mi ò láṣẹ lórí wọn nìyẹn.
Ṣe since tí mo ti mọ nǹkan tí mo ṣe ń sìn, mo ní láti apologize pé kó má bínú. Àmọ́ level tó fi ń bọ́ ọmọ wí, mi ò understand ẹni. Kó máa bá ọmọ ọdún 5, ọmọ ọdún 7, kó máa bá wọn bí wí, òun bá wọn wí bí kó fẹ́ pa wọ́n. Kó máa káwọ́ sókè, kó máa gbé nǹkan dání. Kò ní kán dojú kò gírí, kán máa mì, kán máa sọ̀rọ̀. Ó bà mí lẹ́rù ni. Bóyá level tí mo dẹ̀ máa fi ń react tí n bá ti di rírun nǹkan bẹ́ẹ̀ mi ò like. So I am sorry. Má bínú. Èmi náà ò lè stand there tó bá ń bínú sí mi báyìí, kò bí mi. I love you so much, you know that. Ibo ni mo fẹ́ kọjú sí? My dear, my dear, tóbìnrin bá wò mí jù, máa bú obìnrin yẹn ni, máa bú wọn ni, máa bú wọn ni. Kò sẹ́ni tí mo fẹ́ wò jù wọ́n lọ. I am sorry. I said I'm sorry, please, baby.
It's okay. Mo ti gbọ́, àbí?
Okay, wig tí o bá mi sọ̀rọ̀ ẹ̀ tó ló fẹ́ ra ẹ̀ báwo báwo?
Mi ì ra mọ́.
Omi náà kò ní ìdẹ̀ mọ́.
Mi ì ní ìdẹ̀ mọ́.
Ó máa ṣe rán mi létí bí àbí àárọ̀ àná tó ló ní ìdẹ̀, so o ní ìdẹ̀ mọ́ for real.
Mo ní mi ì ní ìdẹ̀ mọ́, ṣé dandan ni?
No, it's okay, it's okay, it's okay. No problem. You like wig, yeah? Àti ṣé bó bínú sí mi mọ́ ṣá? Àbí ìyẹn ló important. Tó o bá ti bínú sí mi mọ́, kò sí problem. No problem.
Ìgbà wo ló máa bá mi send owó wig mi?
Ah, baby, mo kàn padà ní mi gbọ́ nǹkan tí ó sọ dáadáa, mi gbọ́ rárá.
Mo ní owó wig mi tí mo béèrè tó sọ pé ó fẹ́ send sí mi, ìgbà wo ló máa send ẹ̀? Kí ni?
Bóyá sọ pé òní ni àwọn inú mi ti dùn. Inú mi ti dùn gan. Kò sí problem. So, ó yìnbọn padà pè mí.
Of course, mi lè ṣe ní pẹ́.
Mo rò pé yìí fọ́ mi ní.
Fi mí lẹ̀ jàre, fi mí lẹ̀ jọ.
₦200,000.
No, ó ti yàtọ̀ o.
Èló nísìn?
Ó ti yàtọ̀, ó ti yàtọ̀. Because mo ti rí mi mọ̀. So, gbogbo ẹ̀ ti jẹ́ 450 sí.
450 báyìí sí, àbí? Máa send ₦500,000 sí ẹ.
Ẹ̀hẹ́n, so kí ni nǹkan tí wọ́n feel like? Ṣé o lè torí pé o fẹ́ send 500,000 sí mi, òun feel like ọba ń sìn or what?
Ṣé wọ́n tó ṣe rẹ̀?
Kí ni?
Mo kọ́ ìlú máa transfer owó ẹ̀ sẹ́. Kó tó ní kó mo transfer ẹ̀ sẹ́ 500K. Má bọ̀, wàá bẹ̀ mí ní kí n má bínú.
Wàá bẹ̀ ẹ́ fún kí ni? Ṣé mo ṣẹ̀ ẹ́ ni?
Àwọn olówó gbàdé ọmọ àbọ̀ ni màá sọ fún mi kí n má bínú. Tó ti ṣe gbọ́ngbọ́n sí mi látàná, mi lè rárá sí. Má bọ̀ wá bẹ̀ mí, o ò ní wíìgì gbà ọ́.
Ní sùúrù, ó ga ọ. Tí wọ́n bá ti nídìí nǹkan lẹ́yìn ọwọ́ ẹ̀yin ọkùnrin báyìí, ẹ máa máa fi hàn pa ni.
Téèyàn bá nídìí kan lọ́wọ́ ẹ̀yin náà, ẹ̀yin náà máa ń fi nǹkan pa fún yàn. Ẹ̀yin náà máa fi pa fún yàn.
Lórí ₦500,000. Kí n máa wá rápálá, kí n máa rápálá lójú ẹ̀.
Mo máa dìde, máa máa lọ.
Kò lè tó yẹn.
Torí owó. O ti miss me, o ti miss me.
Fi mí lẹ̀ jọ̀ọ́, fi mí lẹ̀ jọ̀ọ́.
I miss you too, baby. I love you forever.
Ẹnìkan máa yé ya o. Tábà porí akọni, a ó fi dá lálẹ́ gàràgà. Gàràgà yéyé o. Ẹnìkan kò máa lè porí ajá, kò máa porí kókó tá a fi ṣèyẹ o. Ṣèbí bí pápá bá jó nígbó, Màjàlá adélé sọ. Àní bí pápá bá jó nígbó, Màjàlá adélé rò. Odori ẹnìkan o. Ẹnìkan ẹnìkan yé o. Odori ẹnìkan o. Ẹnìkan ẹnìkan yéyé o. Mọ́ni tálẹ̀ ẹnìkan o. Ẹnìkan ẹnìkan yé.
Ẹ mo ti ń bọ̀, mo ti ń bọ̀. Wàhálà ẹ̀ pọ̀, wàhálà ẹ̀ pọ̀. Máa dọ́dọ̀ ẹ̀ láìpẹ́ yìí. Yes, I will see you soon. Ẹ mo ti rí, wọ́n send ẹ̀ sí mail, mo ti rí. Máa check it. Yeah. Okay then. Good morning, guys.
Good morning, sir.
Good morning. How are you?
Fine, sir.
How are you doing this morning?
I'm fine, sir.
Where's your mom?
She went out.
She went out?
Yes, sir.
Ah. To where?
I don't know. Actually, she went out with Sister Adeola.
She went out with Adeola?
Yes.
Oh, yeah. Sit down. Ìyá Múfú.
Ìyá Múfú.
Sá.
Má ṣubú mẹ́rin. No, it's okay, it's okay. Ìyá yẹn kọ́?
Ah, àwọn àti Adéọlá wọn jáde, wọ́n lọ rí ṣe shopping fún Adéọlá ní sá.
Lọ rí ṣe kí ni?
Wọ́n lọ rí ṣe shopping fún Adéọlá ní sá.
Lọ ṣe shopping fún Adéọlá.
Bẹ́ẹ̀ ni sá.
Ṣé àwọn ọmọ yìí wà bẹ́ẹ̀ ìgbà tí wọ́n fẹ́ lọ ṣe shopping?
Ah,
Wọ́n dẹ̀ mọ̀ pé nǹkan tó fẹ́ lọ ṣe nìyẹn.
Agbára Ọlọ́run. Wọ́n dump wọn síbi ní sá.
Wọ́n ṣe kí ni?
Ẹ̀ wọ́n dump wọn sórí àga ni wọ́n lọ sí sá.
Wọ́n dump àwọn ọmọ mi sílẹ̀. Wọ́n lọ fi lọ́n ti ẹ̀rọ.
Bẹ́ẹ̀ ni sá.
Guys, I will get something for you when I'm coming back home. Okay?
Okay, sir. Okay, sir.
Bá mi take care àwọn ọmọ mi, ìwọ náà má dump wọn síbi. Okay? Tó ti yẹ.
Abiyamọ làwa sà. As I take care of them.
Kí ni nǹkan tó sọ ń sìn? Abiyamọ ni wọ. Àbí? Nítumọ̀ wípé ẹni tó ṣe irú eléyìí fún àwọn ọmọ ní èjì tí wọ́n wà yìí, tó fi wọ́n lẹ̀ sílé, tó dẹ̀ mú àgbàlagbà jáde, tó lóun fẹ́ lọ ṣe shopping fún àgbàlagbà, tó fi àwọn ọmọ kéékèèké lẹ̀, tó dẹ̀ sọ lójú wọn, ìyẹn òun ṣàbíamọ àbí? No, sọ mi tó. Ṣé mo máa nù ẹ́? Ṣé mi ò bá ìṣeré mi?
Ọ̀rọ̀ wúwo lẹ́nu mi, ó mú àyìn ìlẹ̀ sọ bẹ́ẹ̀ sà.
Okay, bá mi take care wọn. Okay, no problem.
Daddy, bye bye.
Sweetheart, sorry, so sorry. Bye bye. Like I said, I will get something for you when I'm coming back home.
Okay, sir.
Okay? Love you guys.
Love you too.
Thank you.
Take care of yourself.
Thank you.
Wo, say you are doing good.
Yes.
Ẹ̀hẹ́n, bí wọ́n mọ̀ wo tẹlifíṣàn bí wọ́n sí àn, yẹ́? Ẹ̀wà ni mo gbé kaná, yóò tẹ́ di ẹ̀gò tẹ́ sùn tí èjì náà ṣẹ́gbọ́.
Okay, sir.
Okay. Your mother is coming, ṣẹ́gbọ́.
Kò ní burúburú kó má kẹ́nìkan mọ́ ni, ṣebí ẹni ẹni tó máa kú lákò mọ́ o. Kó má ní jẹ́ ti bàbá tọmọ, ìyẹn kò mọ làálàá, ìyẹn kò mọ làálàá. Ìlú tó ń ró kógbákógbá kógbá o, ó ṣe tán àti àlàyé. Bọ́mọdé bá débi ẹrù ẹrù wá bá. Ọmọdé tó láṣọ kò lè làkìsà tá gbà. Àmọ́ ogun èèwọ̀ rúru, kìnìyàn náà kò wá rúru. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ la fi pa múkúrú pẹ̀lẹ́. Ọmọ yẹn ni ó jẹ́ gbọ́rọ̀ mi ṣe pẹ̀lẹ́. Àníyé pẹ̀lẹ́ o, ipa ayé ń yọ̀. Ṣe pẹ̀lẹ́ o, ọmọ yẹn ni. Tábà porí akọni, a ó fi dá lálẹ́ gàràgà. Gàràgà yéyé o. Ẹnìkan kò máa lè porí ajá, kò máa porí kókó tá a fi ṣe yẹ o. Ṣèbí bí pápá bá jó nígbó, Màjàlá adélé sọ. Àní bí pápá bá jó nígbó, Màjàlá adélé rò. Odò orí ẹnìkan o. Ẹnìkan ẹnìkan yé o. Odò orí ẹnìkan o. Ẹnìkan ẹnìkan yé yé o. Mo ní tálẹ̀ nìkan o. Ẹnìkan ẹnìkan yé o. MSP mo ní tálẹ̀ nìkan o. Ẹnìkan ẹnìkan yé yé o. Ayé o. Ẹnìkan máa yíya o. Tábà porí akọni, a ó fi dá lálẹ́ gàràgà. Gàràgà yéyé o. Ẹnìkan kò máa lè porí ajá, kò máa porí kókó tá a fi ṣe yẹ o. Ṣèbí bí pápá bá jó nígbó, Màjàlá adélé sọ. Àní bí pápá bá jó nígbó, Màjàlá adélé rò. Odò orí ẹnìkan o. Ẹnìkan ẹnìkan yé o. Odò orí ẹnìkan o. Ẹnìkan ẹnìkan yé yé o. Mo ní tálẹ̀ nìkan o. Ẹnìkan ẹnìkan yé o. MSP mo ní tálẹ̀ nìkan o. Ẹnìkan ẹnìkan yé yé o. Ayé o. Kò ní kó má kẹ́nìkan mọ́ ni, ṣebí ẹni ẹni tó máa kú lákò mọ́ o. Ló máa ní jẹ́ ti bàbá tọmọ, ìyẹn kò mọ làálàá, ìyẹn kò mọ làálàá.
Bukayo. Did you care?
Yes.
Can have it.
Thank you.
You're welcome.
Thank you. Sister Deola, Daddy said that on his way home, he's going to buy something for us. I will give you.
Oh, thank you, my baby. Welcome. I love you.
What is going on here? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ bí báyìí? Ah. Ibo lẹ ti rí nǹkan tó wà lọ́wọ́ yín? Ta ló fún yín?
Ẹ mummy, èmi ni mo fún wọn nínú nǹkan tẹ́ rà fún mi.
Ah, why?
Did I tell you to give anybody? Everything is for you now.
Mommy, it's fine. They can have it. They're my siblings.
And are you sure you're okay with that?
Sure.
Mi mọ bọ́mọdé ṣe máa wà tó máa yọ lójú kòkòrò. Bẹ́ẹ̀ ṣe ti rí tẹ́gbọ̀n yín ti jókòó tó ti ń jẹ nǹkan yẹn, ẹ ti ranjú wá bá àbí? Ẹ ti ń wò hàn hàn hàn. Àsì bẹ́ẹ̀ pé wọn ò fún yín lóúnjẹ nínú ilé. Gbó tó máa ti disturb ẹ jù, lé wọn wọnú yàrá wọn lọ. Mi ò fẹ́ fún wàhálà o.
Okay, mo ti gbọ́ yín, mọ́mí. Àmọ́ báyìí wọn ò disturb me. In fact, ẹ̀yin gangan lẹ ń disturb me, so ẹ̀yin ni kẹ́ excuse wa.
Tèmi ni kémi máa lọ. Kò sí problem. Ẹ̀yin méjèèjì, ẹ̀yin méjèèjì, mo ti máa kojú yín. Àgàgà wo lójú dúdú yìí. Tẹ bá disturb ẹ̀gbọ́n yín jù, ẹ mọ nǹkan tí màá fojú yín rí.
Your tea is ready.
Oh, thank you. Can you please help me bring it here? Because I'm enjoying this program.
Okay.
Thank you, ma'am.
Kí ló ṣe? Kí ló ṣe? Kí ló ṣe?
Ó dà tí gbígbóná sí mi
Ó dà tí gbígbóná sí lára. Mo kú mo dá. Ẹ gbà mí. Mo dá. Bọ́ síbí, bọ́ síbẹ̀. Kí ló dé? Kí ló dé tó dà tí gbóná sẹ́gbẹ̀ẹ́ lára? Ṣé o fẹ́ ṣe léṣe? Ṣé o fẹ́ ṣe léṣe? Ó dà tí gbóná, ó dà tí, ó dà tí gbóná, ó dà tí, ó dà tí, ó dà tí, ó dà tí gbóná, ó dà tí gbóná, ó dà tí gbóná sẹ́gbẹ̀ẹ́ lára. Ṣé o fẹ́ ṣe léṣe? Kí ló ṣẹlẹ̀? Ṣé o fẹ́ ṣe léṣe? Ṣé o fẹ́ ṣe léṣe? Ṣé o fẹ́ ṣe pé léṣe?
Kí ló ṣe yín?
Pẹ̀lẹ́ ọkọ mi. Ó yá, dìde, pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Kí ni ká ṣe náà? Kí ni mo fẹ́ ṣe báyìí?
Ẹ kó sọ bá gbómi tútù, kọ́kọ́ bá gbómi tútù, gbómi tútù.
Ẹ máa wá yìí, ẹ wá sọ́wọ́ kíṣìn ṣe.
Kúlẹ̀ síbẹ̀, kúlẹ̀ síbẹ̀, kúlẹ̀. Oya, káwọ́ sókè, káwọ́ sókè kò díjú ẹ̀. Nǹkan tí màá fi ojú ẹ̀ rí, nǹkan tí mo máa fi ojú ẹ̀ rí léde. Ẹ́ o fẹ́ ṣe ẹ̀gbọ́n ẹ̀ léṣe àbí? O dà tí gbóná sí ẹ̀gbọ́n ẹ̀ lára. Ṣé o mọ nǹkan tó túbọ̀ sí ṣá? Ẹ́ ṣé o mọ nǹkan tó túbọ̀ sí?
Ṣe bóyá ọmọ tó ń ké oyè ya ètò rẹ̀ lẹ́kún o.
Oh, my boy. How are you? Hold on. God bless you. Where's your sister? Where's your mom? Where's everyone else? Oh, my pretty babe. How are you? Come, come. What? What happened to your face?
My mommy beat me.
Your mommy beat you?
Yes.
Why?
Because I mistakenly put it on Sister Adeola body.
Ọlọ́run. Kí ló fi nù ẹ́ báyìí?
Slippers.
Sleep what?
Slippers.
Slippers. Yẹni! Ah! Yẹni!
Ah, baby.
Kí ni ìtumọ̀ gbogbo òṣì náà? Sọ ìgbà tí gbogbo rubbish tó fẹ́ tán nínú ilé fún mi.
Kí ló ṣẹlẹ̀?
Kí ni ó ṣẹlẹ̀? Sọ fún mi, kí ni ó ṣẹlẹ̀?
Mi ò understand ẹ, kí ló dé?
Ọmọ ló dúró wájú mi yẹn tó sọ pé ó lo slippers fóun láti fi nà òun ní ọwọ́ àtọjú. Ó gbá slippers tó wọ̀ sẹ́sẹ̀, ó gbá mọ́mọ́ lójú tójú ẹ̀ bá fọ́nkọ́.
Jọ, ṣé wọ́n béèrè nǹkan tó ń ṣe?
Ó ti sọ fún mi. Ó lọ ṣe mistake dá tíì sí ẹ̀gbọ́n lára. Ó tán.
Ẹ bọ̀, ṣó sọ fún ẹ pé tí ìgbóná lòún dà sí lára?
Ǹjẹ́ gbẹ́nu òṣì kò gbẹ́nu òṣì sọ̀rọ̀.
Ṣé tí yẹn bá lọ bọ́ lára ńkọ́?
Tí èèyàn mú, tí ìtò bá máa bó èèyàn ní ara, ṣé èèyàn máa sẹnu dé láti mú?
Ìyẹn ò tí ì mú tí ó gbé dání ni òun ló gbọ́ wìrìwìrì tó lọ kọlù tó fi dá sí lára.
Mistake ni jọ, mistake ni. Ìwọ fúnra rẹ ti ń dáná nínú kitchen, ó di ọbẹ̀ tó ṣe, ó dànù. Ta ló lù ẹ́? Ta ló fọwọ́ kàn ẹ́? Ṣé èèyàn kan wà tó dàgbà ju mistake lọ ni? Kámọ̀ torí ọmọ kékeré yìí. Ọmọ kékeré bí ọmọ òkókó, ò ń báwí fún arúgbó, ò ń báwí fún adé.
What is all this? O dẹ̀ farabalẹ̀, for goodness sake. Kí ló wà níbẹ̀ tí o ti bẹ̀ kúrò ní ọmọ ẹ? Kí ló dé? Be careful, ṣùgbọ́n ṣọ́ ara ẹ gan ni, ṣọ́ ara ẹ gidi gan. Kò dẹ̀ bẹ Ọlọ́run kó ṣọ́ ẹ. Nígbà tí o ṣe pé ayé ṣe o dẹ̀ ṣe bí ẹni torí ẹ ti dàrú, o ṣe bí ẹni torí ẹ ti yí. Stop it now.
Ọtí tútù lọ́dà, oúnjẹ tútù ọ̀dà, gàrí kíkan bẹ́ẹ̀ ta ọbẹ̀ tó bá kan, obìnrin tó lẹ́wà tí ò bá níwà mo gbọ́ rí o. Èyí tó burẹ́wà tí ò tún níwà ló sú mi, ló sú mi.
Níbo lẹ wá náwó sí?
Ọ̀dọ̀ ẹni.
Fún kí ni?
Ìyá mú ṣé o mọ̀ pé o burẹ́wà?
Èmi?
Ẹ́.
Sẹ́yìn gan mọ̀ pé kéèyàn bá jírí yín, ó yẹ kéèyàn lọ sùn padà. Ó yẹ kéèyàn lọ tún oorun sùn nù. Èmi burẹ́wà.
Irọ́ lọ pa. Èmi ẹni obìnrin kò lọ́nà tó bú ẹkún tó ní bẹ́lẹ̀ yìí ọ̀bá jẹ́ ọkọ ẹ yóò sì já sọ mú èèyàn.
Kò lè jáwọn obìnrin gidi. Kò lè jóbìnrin rere.
Tọ́ba láwọn tí ń kú fún mi, àwọn òbí rere gan ń kú fún mi àtàwọn obìnrin rere.
Bóyá lójú ọ̀run àtọ́jú àlá. Ẹ wo, mẹ́wàá ń ṣẹlẹ̀ nílé wa yìí.
Ṣé ti fíìmù àbí tójú ayé?
Àní mẹ́wàá ń ṣẹlẹ̀. Sẹ́rí Ọlọ́run nìkan ló lè kó sínú màdàmú. Ìmọ̀ kí yóò wà láyé kó kúrú bí tí kò sì máa wà bí èṣù.
Kí lẹ rí?
Thank you. Ah ah. Màdàmú sì máa nu ọmọ tí wọ́n bí nínú ara wọn, wọ́n sì lù gbàgbó gbà. Láì sí pé wọ́n gbọmọ tọ́.
Ẹ dákun, ẹ̀yin ọmọ mẹ́ta la bí náà lè. Èwo náà wọn ni wọ́n lù?
Ẹ ṣe. Ṣé bí Tọ̀míwá àti Fikáyọ̀ ni? Wọ́n sì lù wọ́n nílùú bàrà. Ó dà, yín ò tí ì dùn mí. Ní ìsìn ní ìsìn. Tọ̀míwá da tí ìṣẹ́gbọ̀n rẹ̀ lára ìyẹn ẹ̀yìn Adéọlá. Ṣé bí ó yẹ sì sọ fún ọmọ pé dídí stay there, carry am, comot rug, delete am, Erase am.
It's calm. Yes, sir. That's all.
Èbó, ọmọ sì gbọ́, yóò sì yóò sì behave.
That's all. That's all.
Madam bá yọ bàtà lẹ́sẹ̀. Àfi já, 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 já. Láì ṣe pé wọ́n lọ wèrè jáde lára ọmọ. Èyí ń pọ̀. Mo ṣe bí wọ́n ní ẹ̀yìn bá ń tọ́, bá ń nọmọ mi òde ní ọlọ́mọ ni.
Òde o.
Òwe wèrè níwájú màdàmú o. Òwe burúkú gbáà ni.
Ìyá Múfú o, ìyá Múfú. Sórí ẹ̀yìn ọ̀rọ̀ Bíbélì mo fẹ́ kó wò. Bíbélì ní àyà ọmọdé òun ni wèrè dì sí.
Bẹ́ẹ̀ni.
Ẹgba tẹ́rẹ́ báyìí lèèyàn fi yọ láyà ọmọdé. Àwọn wá yí òwe Bíbélì, wọ́n yí padà. Wọ́n wá lo ẹgba, wọ́n wá ń lo bàtà. Èyí náà dà. Sórí ẹ̀yin ọmọ tí wọ́n bí ní sẹ́ńtúrì yìí, ìmọ̀ bẹ́ẹ̀ ṣe ṣègbésí ayé. Bí a torí pé bí wọ́n ti ń bí yín lẹ̀ báyìí, lẹ̀ máa ń lajú ni. Torí ìgbà tí wọ́n bá wa, àìmọ̀ yóò sùn kó tó di pé aṣíjú ta báyìí. Tí àwa nígbà kékeré wa, táwọn bàbá tó bí wa tí wọ́n bá ń bọ̀ lọ́nà báyìí, àwọn gbà bí báyìí, àwọn gbà yín. Ìyá mi náà tí wọ́n bá ń bọ̀ báyìí, àwọn gbà yín báyìí, àwọn náà gbọ̀tọ̀ ni. Torí àwa ní ìbẹ̀rù wọn. Ìbẹ̀rù wọn tí ó wá fi sí wa láyà ni, òun ló bá wa dé ibi tá a wà lónìí. Òun ló jẹ́ adẹni ńlá, ló jẹ́ adẹni pàtàkì. Bí bẹ́ẹ̀ kọ́, eríta fọ́gùn ni bá wa, bá máa fọ́gùn, bá máa gún bẹ̀.
Ẹ dákun, sáyé tẹ wá ń lo ìṣòwò àdá báyìí.
Àbẹ́ máa gbọ́ ìyá mú fún. Kí ló bàjẹ́ nú ayé mi? Ayé mi táwọn èèyàn fi ń tọrọ pé tọ̀, àwọn náà fẹ́ dàbí Mr. Suraju, káwọn wà nílé ọlá, káwọn máa ṣí géètì, káwọn máa lo rìmúùtù, káwọn máa fọwọ́ sí ń gbà mí. Kí ló kù, kí ló lọ́dọ̀ mi?
Ọlọ́run jẹ́ sí géètì lọ́jọ́ alẹ́. Ẹ ọ̀rọ̀ lẹ sọ lóòótọ́. Àmọ́ ṣó wá da kéèyàn fi ọmọ kan kẹ́kọ̀ọ́ pa?
Kò dá, kò dá kéèyàn fi kẹ́kọ̀ọ́.
Ẹ dá kéèyàn lu ọmọ kan pa fún kan ni.
Ẹnẹ́ ò bójú mọ́, ò bójú mọ́.
Very good. Ṣó wá tún wá da kéèyàn wá dájú sọmọ kan jù kan lọ?
Is an irresistible, kò dá, kò dá, kò dá.
Ṣó wá da kéèyàn.
Kéèyàn kọ́. Ah, dákun, èwo ní JAMB question? Ò ń bèrè lọ́mù mi ń dán lóhùn, ń fún mi give and take, èmi náà ń fún wọn padà. Ó wá ń bèrè lọ́mù. Tó bá fẹ́ ṣe sáàmù òsì gba iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ lọ́kọ́ lọ bẹ̀rẹ̀ sáàmù bẹ̀ tó fi question bá. Èmi náà lẹ́jọ́ lọ́wọ́, má fẹjọ́ pa mí o. Ìwọ nìkan kọ́ ló lẹ́jọ́ lọ́wọ́. Ìwọ nìkan kọ́ ló lẹ́jọ́ lọ́wọ́. Èmi náà lẹ́jọ́ lọ́wọ́. Ìwọ nìkan kọ́ ló lẹ́jọ́ lọ́wọ́.
Èmi tí mo kẹ́sẹ̀ lẹ́sẹ̀ kẹjọ wá bá yín ta ni.
Ṣé má tàn? Ṣé má tàn yàmù? Ṣé má tàn? Àbòsí bà tiẹ̀ jẹ́.
Àbòsí
Kọ́ má tí ì rí ni, o ò lè stomach nǹkan, ọ máa bọ̀ lọ́dọ̀ mi jàlá, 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 jàlá jòlò, ọ wàá fàbòsí, ọ wàá fi sọ fún mi yàn, ọ yàtọ̀ sáré mu o.
Ẹ ní tìjú.
Kí ló rí?
Ẹ ní ìtìjú.
Kí ló rí?
Nígbà tẹ̀tẹ̀ ti sọ pé táwọn ń gbà ẹ bá ra òbí yín, ẹ máa yà bí ìgbà tírélà yà kó lọ́dọ̀.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ẹ ní tìjú sẹ́. Wọ́n ti fi ẹ̀rù, wọ́n ti fi kọ́mánsọ̀ sí yín.
Ah, ọ̀dà, wá, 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 wá. Dákun, ìyá mi fún. Ọ̀dà máa lọ.
Ìyìn lọ mọ́.
Ẹ kò sí wàhálà, wọ́n kún yàn yín.
Ẹ̀yin lẹ́kọ̀ọ́ àyìn.
Ah, ọ̀dà, dúró pa.
Èmi níṣẹ́ tẹ̀yin ò bá níṣẹ́.
Dúró pa, ẹ.
Ẹ wá yé wá kà ní ẹ mọ̀.
Ìdí rèé bí ìkému ẹlẹ́wọ̀n yìí. Ẹ wò dé òfò. Useless but not taken by force.
Ẹ wo paraka kí ni ìyá mú fún.
Ṣé torí Fíkáyọ̀ dá tí sí ẹ̀gbọ́n ẹ̀ lára ló dẹ̀ wá ní ọmọ bẹ́ẹ̀ yẹn tó lọ́mọ títí tí apá bàtà dẹ̀ hàn lára ọmọ bẹ́ẹ̀ yẹn, ọmọ ẹ̀ láìsọ ọmọ lọ́mọ káwá lára àtà ló dá tí sí lára? Kí lẹ̀ bá wa ṣe fún gbà ẹ̀ jọ? Kí lẹ̀ bá ṣe fún?
Uncle, Ṣẹ̀rí Kọ́ládé kàn fẹ́ fọ̀rọ̀ àwọn ọmọ ẹ̀ sọ mí lẹ́nu. Ó fẹ́ sọ mí di aláìmọ̀ọ́ṣe níwájú àwọn ọmọ yìí ni. Ṣé èèyàn máa bímọ kò ní lè bá wí ni? Ah, ṣé bẹ́ẹ̀ mi ni mo bí àwọn mẹ́tẹ̀ẹ̀ta? Wá dẹ̀ máa ṣe bí ẹni pé ẹ mò ń fi kan kẹ́kan. Tọ́mọ bá ṣẹ̀, dandan ní ká bá wí. Bó ṣe máa lẹ́kọ̀ọ́ rẹ̀ nìyẹn. Àmọ́ tí n bá ti bá àwọn ọmọ yìí wí, ó máa sọ́dogun mọ́ mi lọ́wọ́ ni. Ó lè ní ẹ mo ṣe máa bá wọn wí, àbí bí mo ṣe bá wọn wí ti pọ̀ jù, àbí mi ò tiẹ̀ lẹ́tọ̀ọ́ àti bá wọn wí rárá àti rárá. Ibo náà ti ń ṣerú ẹ̀? Pàbíamọ́ máa bímọ kò ní lè bá ọmọ ẹ̀ wí. Ah.
Kì í ṣe pé kò sẹ́ni tó máa ní kí ìyá má bá àwọn ọmọ ẹ̀ wí, torí gbélé náà sọ wípé àyè ọmọdé oníwèrè wà ń bẹ̀, ó ní ká fi ẹgbà ká fi yọ. Àmọ́ ńgbà yẹn ni o, ṣe rí àwọn ọmọ tá a bí ń sìn, ọmọ ọ̀sìn là ń tọ́ báyìí. Ńgbà kan bí àwa ńgbà yẹn, tí ẹgbà bá ti pọ̀ jù mọ́ àwọn tá a jọ dàgbà tó jẹ́ pé lílù ló jẹ́ kó padà ya garawa dàrọ́ ẹ̀, ipa ipò ipa ipò wọ́n máa ṣe mí lọ́la. Àmọ́ tẹkinọ́lọ́jì ti wá jẹ́ ká mọ̀ pé tọ́mọ bá ti ṣẹ̀ṣẹ̀, ìgbà míì á pè jókòó, á sọ̀rọ̀ làákàyè sí i lórí. Ìgbà míì á fàdúrà, á fọ̀rọ̀ báíbù, àfi gáìdì, àfi put it through pé wọ́n ṣe ń ṣe rèé o, sódà tó bá fẹ́ ṣe mí ìjọ mi, ayé àti ẹ̀ máa já. Tí lílù bá ti pọ̀ jù kò dáa fọmọ tá à ń try láti sọ nìyẹn.
Ẹ wo uncle, uncle, tèmi yé mi, tèmi yé mi, tèmi yé mi, mo dẹ̀ ń tẹnu mọ́ ọ. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí pátápátá, gbogbo ọ̀rọ̀ yìí ó yé Kọ́ládé o. Ó lójú òní lajú sílẹ̀ kí tàlùbọ̀ kó wọ̀. Kò sí abiyamọ tó máa gbàdúrà kó ń fojú sunkún ọmọ ẹ̀. Odidi ìrìn àjò oṣù 9, ṣéyàn máa gbé oyún fóṣù 9, ó máa wá sọ pé kóun má bí láyọ̀ àtàláfíà ni? Ọlọ́mọ kan náà kò dẹ̀ ní gbàdúrà kí nǹkan ṣe mọ́ òun lọ́wọ́. Ẹ wo gbogbo nǹkan tó ṣẹlẹ̀, ó yé mi o, ó dẹ̀ yé Kọ́ládé.
Ní ọ̀gangan bẹ́ẹ̀ náà, ó ní point, because tó tọrọ bá délẹ̀ náà, ẹ̀jẹ̀ aṣọ ó ní point, because àwọn ọkùnrin náà ká máa jáde kiri jáde kiri, ká ṣáà mú nǹkan tẹ́ máa jẹ wá ló máa ń pọ̀ jù. Ẹ̀yin ìyá wa tẹ́ bá wà lé náà la máa ń fa training àwọn ọmọ yẹn lé lọ́wọ́. Ó dáa bọ̀ eré àti mo sọ ẹni kó ṣiṣẹ́ sí, because mi ò like pé kó máa jẹ́ pé ọ̀rọ̀ àwọn ọmọ ló máa fẹ́ fàjà láàárín ìwọ àti ọkọ ẹ̀. Àwọn mi ò lè like rárá.
Kò tiẹ̀ ní síjà, kò tiẹ̀ ní sí.
Ìwọ ló bí àwọn ọmọ yẹn, nobody is disputing that. Ìwọ ló bí wọn, ìtọ́jú wọn náà wẹ̀ ló wà, àmọ́ ẹ má jẹ́ kí yẹn fàjà láàárín yín.
Kò tiẹ̀ ní sí ìjà nítorí tó dára jù ń bẹ̀ ẹ ti sọ, ètò dòótọ́ ọ̀rọ̀ ń bẹ̀ ó ti gbọ́ lẹ́nu yín, ètò dẹ̀ pọ̀ jù ń bẹ̀ lèmi náà máa ń sọ ní gbogbo ìgbà. Tẹ́ ẹ̀ bá ní mò ń sọ àsọdùn, ohun tó dára jù láyé nínú gbogbo relationship láyé, understanding.
Bẹ́ẹ̀, understand.
Tá a bá ti understand ara wa, kí la fẹ́ jà fún? Mo dìídì sọ fún ẹ, èmi rèé, mi ò níyàwó kan tí mo lọ ń bá tà, mi ì ní girlfriend kan tí mo lọ ń bá tà, èmi àti ẹ náà ní ní gbogbo ìgbà. We are talking here báyìí. Èmi àti ẹni ní gbogbo ìgbà. Tí n bá kúrò níbi iṣẹ́, kò síbòmíì tí mò ń lọ, inú ilé yìí ni mò ń bọ̀. So tá a bá sọ pé bóyá òun fè kan ra ohun tí mò ń ṣe níta, ó fi mọ́ mi. Tó bá jẹ́ pé nítorí àwọn ọmọ kéékèèké méjì, ah ah, kí ló lè tó ìlọ́mọ tó bí láwọn ọmọ ẹ̀ gangan? Bí mo ṣe ń bá sọ̀rọ̀. So anyway, mo ti bá ti ṣe tó bá dùn ẹ́, I am sorry. Kì í ṣe pé bóyá mò ń try láti fẹ́ rojọ́ síta àbí sọ fún àwọn èèyàn àbí.
Náà Kọ́ládé, kí ló tún kù? O mí ni pé òun fẹjọ́ sùn every time náà kọ́ ló máa ń sáré lọ bá wọn lọ fẹjọ́ sùn.
Tí nǹkan bá ti pọ̀ ju ẹ̀mí èèyàn lọ, téèyàn dẹ̀ fẹ́ ṣíṣe, èèyàn á sọ ọ́.
Èèyàn á sọ ọ́.
Torí ẹ̀ la ṣe gbọ́dọ̀ máa fẹ̀dí ara wa síta ní gbogbo ìgbà bí.
Ọmọ yẹn ni, àmọ́ bó ṣe wà ẹ̀, àwọn wà tó kì í wù mí fẹ́ kó máa wù, because nínú láìsẹ̀nsìn ká ní ò kì í ṣọmọ tí mo like ni, mo lè ó máa ń tó ní àwọn, I will just stand up and walk out of this place. Ó dẹ̀ lè má padà sígbà mọ́.
Èmi ni wọ́n lọ ń fẹjọ́ sùn, wọ́n ń fẹjọ́ sùn bẹ́ẹ̀ tíṣẹ́ kan ò ká lára tí mo rìn gbèrègbèrè nọ́ọ̀sì tí wọ́n bá bẹ́ lọ́wọ́ ẹ̀ tí ò ṣe tẹ́sì kankan, mo kàn rìn kiri, wọ́n á sọ mi di nuisance, àbí?
Ohun tó ń try láti sọ ni pé ẹ kì í pé ó yẹ ká sọ̀tún ẹ̀ láàrin ara wa.
Lọ́ọ̀yà Mohbad. It's okay, it's okay. Well, that is not pẹ̀ love yẹn now. Ó tún defend
Wọ́n ti fọ́ ní jù.
Uncle Suraju.
Àǹtí Adéọlá, ẹ rọra, ẹ pẹ̀lẹ́.
Ṣé ẹ̀ ń sùn ni?
Ẹ ń tètè gbọ́ bí tẹ́ ti ń pè mí ni. Mo fẹ́ sáré yín ọ̀nà fìlà fọlọ́run kí n sáré bọ́lọ́run sọ̀rọ̀ kí n kírun fún un kí olú ẹ má jẹ gbèsè irun wọ ọ̀run àpáàdì ni.
Òun ojú ń pọ́n bẹ́ni tó dé láti club.
Láì tẹ̀ láwọn sóò jáde àná, Ọlọ́run má jẹ́ èmi ò máa sún. Àwọn tó sùn kan tí wọ́n lọ club, wọ́n padà vomit kẹ́yìn ni. Ẹlòmíín fi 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 báyìí, àánú abiyamọ ṣe mí. Ọmọ kan wà, wọ́n náà fún lọ́tí club, wà ń dọ̀tí nù, ń dọ̀tí nù, ń wéṣì owó, ń wéṣì owó nsc ẹlẹ́dàá owó dà fún.
Uncle Suraju, ibo lẹ ti máa ń gbọ́ gbogbo yìí?
Àwọn Adémọ́lá ni máa ń fún mi ní info, àwọn ẹlẹ́jọ́ mi, àwọn ní sí òsì.
Anyway, mo expect àwọn deliveries méjì. First one yẹn, bags àti shoes ló fẹ́ gbé wá. Then the second one, mo order pizza àti ice cream fún Tọ́míwá àti Fikayo, so wọ́n máa gbé wá náà.
Ẹ àwọn pizza tí wọ́n máa ń jẹ ni, kò sí wàhálà, gbogbo ẹ̀ ní gbàlẹ̀ tí n bá ti gbàlẹ̀ ń jẹ́ kẹ́ mọ̀ wọ́n pè é. Ẹ ṣeun, ẹ dàpọ̀, ẹ wá, ẹ wá, ẹ má bínú, ẹ má bínú pé ẹ mọ̀ pé ìgbà mi ọ̀rọ̀ wà kò ní sáyè, ìgbà mi sì rí àyè ọ̀wà kò wá ní sọ̀rọ̀, àmọ́ nínú ọ̀wọ̀n bá àkókò díẹ̀ tẹ ní ẹ̀jẹ̀ ń sáré yá lọ. Ẹ dákun, ṣé àwọn màmí ni wọ́n bí Fíkáyọ̀ àti Tọ̀míwá?
Bẹ́ẹ̀ ni náà, ṣe bẹ́ẹ̀ mi làkọ́bí, wọ́n dẹ̀ bí àwọn méjèèjì tẹ̀lé mi.
Ẹ̀yin lẹ̀gbọ́n, àwọn làbúrò. Ẹ ṣé biological àbí biological?
Uncle Suraju, ṣe fẹ́ máa fi mí kọ́ èdè Gẹ̀ẹ́sì ni?
Àwọn ẹ̀ máa gbọ́ àǹtí Díọ́lá, èdè Gẹ̀ẹ́sì Gẹ̀ẹ́sì ń jà lérí mi ni èmi gbé èbò. Ọ̀dà ẹ jẹ́ kí mi àti ìjọ tá kèbú kẹ́ mọ̀ pé èbó èsèré ẹ yọ jìgìdà.
Ẹ wọ, ẹ má pa mi lẹ́rìn, kí ló yẹ?
No, I'm saying ẹ ṣeun jèrè. Ìdí tí mo fi ń bí ni pé gẹ́gẹ́ bí àgbàlagbà àtọ́jú orí mi, mo ṣàkíyèsí pé àwọn ọmọ méjèèjì ni nǹkan tí wọ́n máa ń ṣe ń gbà mí ètò nǹkan tí màdámù fi máa gbọ́n gbà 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 bí aṣọ òfì tí mo rí tí mo fi béèrè ni pé tó bá já wọn ni wọ́n bí wọn, kò yẹ kí wọ́n máa lù wọ́n bẹ́ẹ̀ ni.
Ẹ ní blame mọ́mi, ẹ mọ̀ pé wọ́n try láti discipline àwọn ọmọ yẹn, ọmọ yẹn náà stubborn. Àwọn àbúrò mi ti stubborn jù, so wọn ò fẹ́ kọ́ yàrá.
Kò wá ní sí bí wọ́n ṣe lè stubborn tó ní tí ò ní lọ́jọ́ kan táwọn ní ò fi máa gba stubborn ní wọn tí wọ́n máa fi gbọ́ alẹ̀. Àmọ́ ẹ̀yin gẹ́gẹ́ bí àgbàlagbà, sẹ́yìn ò fọjọ́ kan stubborn rè ní ìrí bí tí wọ́n ti lò yín rí, àfi kí wọ́n máa fọra yín lérí, kí wọ́n máa pàǹpà yín.
Èmi ò ń ṣe ọmọdé mọ́ náà, àwọn méjèèjì dẹ̀ ṣe ń dàgbà, so wọn ò fẹ́ kọ́ yàyàkuyà ni.
Ó ti tán. Ní tí mo fẹ́ fàyọ ni tó ti jẹ́ pé àwọn náà bí wọn, àwọn náà bẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta ni, ó ti tán, kò sí wàhálà. Àmọ́ ẹ̀yin ẹ máa sọ fún wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ẹni kí wọ́n máa rẹwọ́ lílu wọn, kí wọ́n máa rẹ̀ wálẹ̀. Tí wọ́n bá lù wọ́n, lù wọ́n, lù wọ́n, lù wọ́n, lù wọ́n, ó lè dá nǹkan ẹ̀yìn sára àwọn ọmọ kéékèèké.
Mo kúkú máa ń bá wọn sọ̀rọ̀, mo máa ń sọ fún mọ́mí náà kó máa calm down, wọn ò ń gbọ́ràn ni.
Ẹ bá ń sọ fún wọn dáadáa, ṣe gbọ́. Ṣé ń sọ àwọn ráìdà yín lóde? Ẹ jẹ́ wo, ẹ dúró, ẹ má lọ, ó lè jẹ́ ráìdà yín. Àwọn ńkọ́?
Mo sọ fún yín pé mo ṣẹ̀ṣẹ̀ gba ọjà.
Ẹ má bínú, mo rò pé àwọn ráìdà yín, ẹ má bínú.
Ẹ ṣáà ṣọgbà yín.
Ráìdà tó gbé Àrẹ̀mú lọ UK ni ń lóde. Ẹ pẹ̀lẹ́, ẹ kú iṣẹ́. Ó fẹ́ ká mi, ó fẹ́ ká mi pé mo ń sùn. Báwo ló ṣe mọ̀ pé mo bá wọn ní Johnson lọ club lánàá? Èmi tí mo yọ ní gate tí mo sá lọ club. Àá rí kọ́fà ọrùn mi.
Ẹ bá mi dúpẹ́, mo mà ti sórí Gẹ́gẹ́ gẹ́gẹ́.
Baraga. Kọ́mẹ̀ àwọn ọmọ wèrè.
Wọ́n ọ̀gá padà gbẹ́sẹ̀ lé mi ni. Bọ́gà ṣe gùn tó yẹn, wọ́n ṣe yẹ mi wò. Ọ̀gá ó fi ẹ̀kọ́ tí wọ́n lẹ̀ mí wò.
Òun ké. Òun sọkún ni.
Ní pé kí ni?
Ìyá mú òun ké.
Bíbó.
Ẹ dákun, tí ẹ̀yin ìyàwó ọ̀gá bá lọ, gbogbo èrò ọkàn ni pé ọ̀gá ó fẹ́ wọ. Dákun, bó lẹ ti jọra yín? Ìwọ lọ́kàn kẹpọ̀ bí eégún yẹ kí yẹn ń sẹ́yìn. Ẹ tí ìyá ọ̀bá bàbá tẹ tó ń wọ̀. Dákun, ṣé ìwọ lè fọ̀gà? Ṣé o lè dúró lẹ́gbẹ̀ẹ́ ọ̀gá ọkùnrin?
Ojú màálù lẹ́bí ríran.
Ẹ bá mú tewúrẹ́ wá. Wọ́n ẹ fún mi ní side
Because bí mo ṣe wà ìmọ̀ lọ́jọ́ iwájú, owó ló jẹ níyà.
Bó ti wà yìí.
Ṣé ẹ rí tí àkọta owó ọ̀gá bá kàn mí ní ara? Ah! Ah! Mo máa bá Ju Kim Kardashian lọ. Bẹ́ẹ̀ mo sọ fún yín, mo máa hot gan. Tẹ́ bá gbọ́ baby la hot, baby la sugar, baby la coat, baby la.
Gan pẹ̀lẹ́.
Mo sì máa gbọ́ fọ́gà gidi.
Olòṣì ìdí òfò tí ọ̀dà tó ń jù yìí náà ni ìdí tí ń pàtẹ́wọ́ bí ìgbà tí ẹ̀rọ mi sínú láìlọ́n.
Wọ́n ní mo ṣe rọ̀ yìí.
Onídìí tàpíókà. Onídìí tàpíókà.
Àwọn ìdí kan wà ìdí ẹ̀kọ́. Oyin burúkú ìdí sẹ̀mọ́ burúkú ni.
Sórí ìdí eré ìdí ẹ̀ ìdí ọ̀gbọ̀nà ni.
Ọlọ́run ló pèsè mi bẹ́ẹ̀. Yóò máa yọ
Jẹ́wọ́ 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 fàwọn bàbá. Èmi náà ti ń tọ́wọ́ mẹ́.
Sáré bí ọ̀gá ṣe gùn tó yẹn. Bọ́gà bá tún mi wò láti sàlẹ̀. Látọ̀rí ní ìkànsẹ̀. Ọ̀gá bá tún mi wò. Mo promise ẹ ní nǹkan kan. Wàláì tàlá yà sí. Mo máa promote ẹ.
Ah, inú mi ò dùn. Ń kó àyín bọ̀ sínú ọlé ńlá. Àbí ó ti tán.
Ó kúrò látẹnu géètì wa yìí. Ó bẹ̀rẹ̀ sí ní fọmọ́tò. Ó tún wá máa wà ní kíṣínà. Ọmọ dáná. Ọmọ sáfìsì ọ̀gá. Oúnjẹ tá a bá fẹ́ ṣe ọmọ fún wa jẹ. Ọmọ sáfù wa. Tírì wọn lọ́mọ sí.
N máa gbowó èèyàn kan iṣẹ́ mẹ́ta èèyàn kan.
Àìrọ́ ọmọ gan fún mọ́nì náà.
Ní gbà.
Bẹ́ẹ̀.
Yámúfù Yámúfù ọ̀rẹ́ ọ̀ dayọ̀ o, àmọ́ kò ní yẹ ọ́, yọ yẹ ẹlẹ̀ ní o, ẹ yọ yẹ ẹlẹ̀ ní sórí gbogbo ohun tó ń gbà lérò pátápátá lérí ọ̀gá kò ní í ṣe o. Kàkà kọ́gà ọ fi ọ, ọ̀gá ọ̀yà mú ọ ṣe wúrẹ́ lé ni. Tó bá kú òlé wúrẹ́ lé, ó dàgùntàn lé. Bó bá kú òlágùntàn lé, ó dẹ̀dẹ̀ lé. Bó bá kú òlẹ́dẹ̀ lé, ó di lékelèké. Bẹ́ẹ̀ mọ̀ sọ fún ìwọ burúkú yìí, wèrò wèrè tó rò sí mi. Ìyá Múfú ẹni rò fi sí mi bí a bá o, ìyá yín ló máa ṣiṣẹ́ mẹ́ta kórí fún ẹ. Gbogbo ohun tí ó bá rò wọ́n jẹ́jẹ́ o gbọ́ pé wọ́n bólúmọ̀ ẹ̀ gbárí láyé báraka tún gbá paṣọ. Jù jù.
So what game are you both playing?
Spin.
Spin. Okay. I have an idea. Let's play police and thief. So I'll be the thief and you guys be the police. One, two, ready, go. Catch me!
Ẹ ẹ ẹ ta ló wọlé? Kí ló ṣe? Kí ló fi ṣe? Àǹtí Díọlá, ẹ lọ ẹ ẹ gbé yẹ. Mo sì kìlọ̀ fún ẹ ṣeun. Wọ́n ṣeré olè àti àtọlọ́pàá. Nígbà tí wọ́n ṣeré olè àtọlọ́pàá, ó dàbí pé eléyìí wá fẹ́ yìnbọn fún ló fi ṣubú lulẹ̀ ló bá ó fẹnu yìnbọn. Àwọn fẹnu yìnbọn. Wọ́n fẹnu yìnbọn.
Àwọn ni wọ́n gbé ṣubú.
Àwọn ni wọ́n ṣẹ́rí ẹ̀mọ́ gírí, wọ́n ṣẹ́rí ẹ̀mọ́ wọ̀ọ̀dì, wọ́n ṣẹ́rí ẹ̀mọ́ wọ̀ọ̀dì. Yẹ àbí yẹ ẹ Díọlá, ẹ wo ẹ wo ẹ wo ẹ wo ẹ mọ táwọn ṣe. Ẹ gbẹ, ẹ gbà mí, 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 Ọlọ́run, ẹ gbà mí, ẹ bá mi gbé, ẹ̀yin ẹ bá mi gbé, ẹ bá mi gbé, ẹ bá mi gbé, ẹ gbé, ẹ yes ma, yes ma, ẹ gbé ma, ẹ gbé, yẹ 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 yẹ. Don't look, don't follow, go back, go back alone, go back alone.
Wo, tèmi yé mi o, tèmi yé mi gidi gan ni. Ìdí tí mo fi sọ pé mi tiẹ̀ fẹ́ ro ọ̀rọ̀ ọkùnrin rárá rárá rárá, ó yé mi o. I have my reasons.
Ọmọ yẹn ni, ọmọ yẹn ni. Mo sọ fún yín pé mo nífẹ̀ẹ́ o. Ready, o ready, o ready, o ní time, o ti ready for ọkùnrin ló ń sọ. Jọ, kí ni reason tó fi ń sọ wípé o ò tí ráyè ọkùnrin, o ò tí ṣe gbá, o ò tí ṣàwọ abẹ́rù ń báyìí pé mi wá mi ò ní take care? Ọmọ yẹn ni, I will take care of you, máa tọ́jú ẹ̀.
Bó ṣe ń wò mí, ọkùnrin tó bá máa fẹ́ mi, ó gbúdọ̀ fẹ́ mi pẹ̀lú gbogbo àléébù ara mi pátápátá, àìjẹ́ bẹ́ẹ̀.
Àlébù, àlébù?
Bẹ́ẹ̀ni.
Ọmọ yẹn ni, àlébù kí ló ní tí màá fi sọ fún yín pé mi ò nífẹ̀ẹ́ mọ́? Àlébù yìí òun tó bá ní, in as much tó yẹ pé mo nífẹ̀ẹ́, Tí mo dẹ̀ ṣe stand on my feet, tí mo ṣe ń sọ fún ẹ náà pé okay, mo nífẹ̀ẹ́, I love you. Jọ, irú àléébù wo ló máa ní tí màá fi sọ pé mo fẹ́ pẹ̀yìn dà pé mi ò nífẹ̀ẹ́ mọ́? Jọ, tell me.
Jọ, bí mo ṣe ń wò mí, mo ní ọmọ kan. Ọmọ tá à ń sọ̀rọ̀ nípa yìí, ẹ̀yìn ijú mi ni, ayọ̀ mi, ayé mi, gbogbo nǹkan tí mo ní láyé yìí, òun lọmọ náà. Sọ ọkùnrin tó bá máa fẹ́ mi, ó gbúdọ̀ fẹ́ mi pẹ̀lú ọmọ yẹn ni. Ṣé ó ń yí ẹ báyìí?
Ọmọ yẹn ni, ọmọ yẹn ni. Ó ní ọmọ, ṣé yẹn làlébù? Ṣé ọmọ bíbí ṣó jẹ́ àrùn ni? Ṣé ọmọ ló bí tó ń pè lálébù tó fi ń sọ wípé o ráyè tọkùnrin? Ọmọ yẹn ni, mo nífẹ̀ẹ́ gẹ́gẹ́ bí mo yẹ sọ láti bẹ̀rẹ̀. Ẹ́ nígbà tí n bá ti nífẹ̀ẹ́, mo ní láti nífẹ̀ẹ́ ọmọ tó ti inú ẹ̀ jáde náà. Irúfẹ́ wo ni màá ní sí ẹ tí mi fi nílè nífẹ̀ẹ́ ọmọ tó bí? Ọmọ yẹn ni, màá tọ́jú ẹ, màá tọ́jú ọmọ ẹ. Gbogbo bí kíbi tó bá wù kọ́ ọmọ ẹ fẹ́ ka ìwé dé, màá rán débẹ̀. Ọmọ yẹn ni.
Ṣé nǹkan tó ń sọ ìdá ẹ lójú?
Ọmọ yẹn ni, I told you earlier that I love you so much.
Wàá fẹ́ mi pẹ̀lú ọmọ mi.
Yes.
Wàá tún tọ́jú wa.
Babe, ọmọ tó bá bí ọmọ mi ni. Kí ló wà ń bẹ́ẹ̀?
Nǹkan tó ń sọ ìdá ẹ lójú.
Ọmọ yẹn ni, ọmọ yẹn ni, I promise you, anything tí o bá fẹ́, I will do it for you. Lórí tiẹ̀ fúnra ẹ, lórí ọmọ ẹ, I'm ready for you. I'm ready to be your man. I'm ready to be your man. Hmm?
And so what? And so what? Kí ni tí mo gbogbo eléyìí lérí tí mo ṣe fún ẹ, lérí tí mo ṣe fún ẹ? Ẹ̀hẹ́! Ṣé mi ò mú lérí ọ̀ṣẹ́ ni? Ṣé ò ní máa fi lajúlẹ̀ ni wàá fi pa ọmọ? Ní máa lajúlẹ̀ ni wàá pa àwọn ọmọ dànù fún mi? Àbí kí ni ọ̀rọ̀ ṣe ọ̀rọ̀ rádaràda wèrè wo ló bá mi sọ iná? Torí kí ni?
Wo sórí gbogbo wàhálà ìkan ti ń sú èmi.
Ó ti sú èmi tipẹ́tipẹ́.
Ó ti ń sú mi, ó ti ń sú mi. Ah, bóyá ká dọdẹ wa lọ́tọ̀ọ̀tọ̀. Bọ́lá yìí ti sú mi. Ó ti sú mi, mi ò lè lajú mi sílẹ̀ kí tàlùbọ̀ kò wọ̀. Mi ò ní lajú sílẹ̀ kí àwọn ọmọ ẹ̀kọ́ pàjọ́ ọlá fún mi. Mi ò ní lajú mi sílẹ̀.
Kí ni mo gbọ́ tó sọ yẹn? Kí ni mo gbọ́ tó sọ yẹn?
Mo ní bóyá ká ṣọdẹ wa lọ́tọ̀ọ̀tọ̀.
Ká ṣọdẹ wa lọ́tọ̀ọ̀tọ̀.
Bẹ́ẹ̀ni.
Mi ní ìdá pé ìwọ fẹ́ kúrò nínú ilé fún mi. O fẹ́ kúrò nínú ilé fún mi.
Tó bá ti di wípé ẹ máa pàjọ́ ọlá fún mi, àbí ẹ máa ní lára fún mi nínú ilé, máa mú nǹkan mi jáde. Máa mú nǹkan jáde. Máa mú jáde kúrò
Mo nífẹ̀ẹ́ lóòótọ́. Mo nífẹ̀ẹ́ lóòótọ́. Débi pé kò sí obìnrin kankan tó wù mí, kò sóbìnrin kankan tí mo wojú ẹ̀. At this point, tó bá ti jẹ́ wípé ọ̀rọ̀ tí mò ń sọ ẹnu mi ò ká ẹ, o ò fẹ́ gbọ́ tèmi, o fẹ́ pa àwọn ọmọ ìmọ̀ mi lọ́wọ́ ni. So be it.
Ẹ kò sí wàhálà. Èmi náà lọ.
So be it.
Ẹ so be it.
So be it.
So be it.
Go away.
So be it.
Go away.
I will go.
Má lọ.
I will go with my child.
Kí ló Má lọ.
I will go. I will go. Jẹ́ àwọn ọmọ tèmi náà máa jẹ ọmọ tèmi mú.
Mú ọmọ, mú ọmọ àlè tó gbé wọ bí mu jáde.
Kò sí wàhálà.
Mo jáde.
What's the problem?
Jáde, orí ẹ̀ dàrú.
Kò sí wàhálà.
Ó jáwèrè. Jáwèrè. Get in there, get in there. Get in. Get in. Má mú lọ. Má lọ, má lọ.
Má mú lọ. Ẹ lè pamọ́ fún mi.
Má lọ.
Ẹ lè pamọ́ fún mi. Má mú kúrò nílé.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Jáde tó bá máa jáde. Jáde tó bá máa jáde. Tó bá bí ẹ̀dá kó fọ́ ọkàn ọmọ yẹn. Tó bá.
Bóyá ọmọ tó ń ké o. Bóyá ọmọ tó ń ké. Ṣe bóyá ọmọ tó ń ké oyè ya ètò rẹ̀ ẹlẹ́kùn o.
Àyìndé Ògún ni mí o, ọmọ alágbẹ̀dẹ àkọ́kọ́. Ọba finá wọn ló ṣeun, bó sì finá wọn ló ṣeun. Iná finá finá bẹ́ẹ̀ lẹ́bàá alágbẹ̀dẹ ọlọ́ọ̀dẹ. Ọmọ àjókòó tó gbé ìgbò, ọmọ àtọ̀run bẹ̀bẹ̀ alẹ́.
Sùrà. Sùrà.
Adé mi káàkiri ṣubú láéláé. Àmín.
Èwo tún ni gbogbo omi eléyìí báyọ̀ lọ?
Gbogbo ń ta fi ń sọ́lé papọ̀ náà nìní. Wọn mọ̀ dítò lè fi jà wáyà yìí.
Àwọn tiẹ̀.
Wọ́n bá sọ lọ́dẹ tán, àá tún sọ àwọn àdúrà kẹ́.
Ó ti yé mi, ó ti yé mi. Súrà.
Ẹ̀yin ìyá mú.
Èmi la ò ní yọ̀ sí, èmi la ò ní yọ̀ sí, bá a ti fẹ́ orí bẹ́ẹ̀ náà lórí. Èmi la ò ní yọ̀ sí, gègé dìge.
Iná mi dùn, ayọ̀ mi kọ́.
Wo.
Ìyá ẹ̀ ti padà bímọ. Ọlọ́run ṣeun, mo bá wọn yọ ayọ̀ abara bíntí o. Lẹ́yìn ọdún 2 tí wọ́n ti doyún mọ́ wọn ná. Ọlọ́run ọmọ ṣeun, wọ́n máa dúpẹ́ dúpẹ́ dúpẹ́. Agbóhùn ya gbọ́ tọmọ.
A dúpẹ́.
Ọlọ́run ṣe orípájá tó ń gbó.
Ó lè ló mẹ́sẹ̀ olè tán.
Kí lẹ rí?
Ẹ ìyá rẹ kalẹ̀ lẹ́yìn eré ṣé bọ́dún 10 lẹ́yìn náà ló nu oyún aṣáàgbọ̀tán.
Ẹ òun náà ni ayé òfin rí wa pa.
Ayé òun náà ni wọ́n fi wá làlùyìn lójú báyìí.
Ẹ ń sínwín.
Wo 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 Sùrà. Ẹ̀hẹ́n.
Ibi a fẹ́ gbin obì sí, obì ti padà gbùn bẹ́ẹ̀ o.
A jẹ́ pé lè obì níbẹ̀. Torí tí lè bá ṣe lè obì láì gbin obì síbi kan, obì ò lè lálẹ́ òun bẹ́ẹ̀ mo sọ fún yín.
Obì sáà ti lálẹ́ wù bí elé.
Ẹ àdúpẹ́ àdúpẹ́, kí la rí gbọ́? CNN Avenue.
Rándú ó ti padà kó ẹrù ẹ̀ jáde nù léwu.
Ìyàwó ọ̀gá. Ìyá Adéọlá.
Àwọn náà ni èṣù ti ń dí àwa àárọ̀ àwa ìlọ́nà tí ó jẹ́ ká tètè rí ilé ọkọ wọ̀, ó ti jáde o.
Àwa mọ̀. Èyí ni èsì ìròyìn mọ́.
Àdúrà mi ló padà gbà á.
Lọ́nà wo?
Àdúrà tí mo ti ń gbà lọ́jọ́ tó ti pẹ́ ni pé èṣù ti ń gbénú ẹ̀ tó ra éka sínú ọkàn yẹn kó sábà mi ti jáde kọjọ lọ́ máa gbé ta.
Pé
Ọ̀gá ti padà kò sí mi lọ́wọ́ o. Ọ̀gá ti padà bọ̀ sí mi lọ́wọ́. Ọ̀gá padà di bébì mi.
Red handed.
Ah, straight and direct.
Red handed.
Straight and direct bí mo ṣe wà yìí.
Ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o.
Ah, ní kíni?
Ẹ dákun, ẹ ó mú ayọ̀ èèyàn kan. Ìyá Múfú, ó mú ìbànújẹ́ èèyàn kan. Ó wà fi ń sayọ̀, inú ẹ̀ wá ń dùn. Wọ́n mọ̀ pé gbogbo èèyàn tí bá ti ń gbèrò ìbànújẹ́ sí ìdílé mi, òun ni wọ́n máa rí ìbànújẹ́.
Ní kíni?
Bẹ́ẹ̀ mo sọ.
Ìbànújẹ́ ò lè báyé ṣe rí nìyẹn. Báyé èèyàn kò bá bàjẹ́ téèyàn kò lè dà, èèyàn kò kúnlẹ̀ téèyàn kò ìgòkè ni. Wọ́n láì báyé ṣe rí nù. Ọ̀ látọdún wo?
Irú bẹ́ẹ̀ lẹ́yìn náà wà pé títẹ̀ yẹn kan ọba bàjẹ́ tẹnìkan ò lè dá.
Ọ̀tọ̀.
Kò sí wàhálà, kò sí wàhálà kí fún.
Ní kíni? Ohun tẹ́mi dúró de bí mo ṣe wà ni pé kí n rí owó kí n lọ sa aṣọ jọ. Kí n wá wúra àwọn aṣọ tó wà rìfìlì tọ́lọ́hún bàbá mi ṣe kọ́gà wá san sálárì lèmi lọ́wọ́. Owó àbúná láì sàbú lálejò. Ìwà wo àwọn aṣọ tó jẹ́ pé gbogbo ohun tọ́lọ́hún fún mi tó pọ́n ròròrò látòrí dé ka ẹsẹ̀ yìí. Ìwà kó gbogbo ẹ̀ lọ́gàá lọ́wọ́. Wọn ò lè kóró àwọn ẹrù mi ilé ọ̀gá lọ́wọ́ kọ́gà gan mọ́ fọ̀ yànkànyànkàn. Ọ̀gá ò fọ̀, wọ́n rùn, wọ́n gé, wọ́n wẹ̀, wọ́n slice.
Ìyá Múfú, kí ló fẹ́ kó lọ́gàá lọ?
Ẹ́
Òrombó yìí.
mo sọ bẹ́ẹ̀ mọ́.
Òrombó tí ọ̀gbọ́n jùmọ̀ jẹ́.
Òróǹbó ní kíni?
Ilé iyọ̀ má jẹ́ káyà rí ọjà dànù jẹ́ kó kí ni?
Wájínà tùrè, wájínà tùrè.
Tó jẹ́ pé tí èèyàn bá kọlù ọ báyìí gbà, wọ́n gbé pop séèyàn lẹ́nu pẹ̀lú keko ṣé tó fi di àyàmú tó ń pè ní ọyàn.
Láyé, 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 eléyìí tí mo kó dání masíìnì ni.
Eléyìí eléyìí.
Machine gun ni kí wọ́n tún wá fi tẹ́lẹ̀ tí Ọlọ́run gbélé mi lọ́wọ́ kí wọ́n á kó lé.
Ìyá Múfú ṣe mí.
Ọ̀gá ó forget a name.
Ìyá Múfú ṣe mí.
Ní kíni?
Ṣe mí wo alátì ò lè ṣẹni. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ, ó ń ṣe tèsì ọ̀gá.
Ní kíni? Ọ̀ọ̀.
Àtọ́gà bá mójú lọ́jà, kódà tí wọ́n bá gbarú ẹ, tí wọ́n bá bára wọn lé eré ẹ, ó yẹ kọ́gà obìnrin para wọn.
Ibi tẹ́yìn ọkùnrin ti ń ṣera yín nù. Wọn ò ṣe tẹ́ ìṣẹ̀gá wọn ò ṣe òun náà wọ́n jọ fi èṣù ṣèyàwó.
Kí lẹ wí?
Ṣèbá wọn ayé wọn ti fẹ́ run wọn fẹ́ polúkúmuṣu. Àwa tá a fẹ́ rí túnṣe náà rèé.
Ó mà ṣe o.
Àwa tá a fẹ́ túnṣe rèé.
Ìyá Múfú o, gbogbo ẹ̀dá tí bá ti ń gbèrò láyè pé kí tọmọ ẹnì kejì ó bàjẹ́, kí tòun ó lè dání, tẹni ní ó bàjẹ́.
Ẹ́ ah, wo ayé ọba jẹ ni. Ah ah.
Gbogbo ẹ̀dákẹ́dá láyè tí bá ti ń wò ó pé tọ̀ dáńfọ̀ọ̀lù ọmọlàkejì òun o lòun ó máa wá tóun ó fi ga ọ́ padà relẹ̀.
Èyí lè rinlẹ̀ àtiwọ́ àtìyàwó ọ̀gá ó dàpọ̀ ẹni mi tẹ́ ẹ̀dì sí ẹ̀ padà rinlẹ̀ ni. Irú ọ̀rọ̀ wèrè wo nìyẹn? Sẹ́mi mo fọwọ́ ọwọ́ mi mẹ́kẹ́rù wọn jáde nulẹ̀ ni.
Ìyá Múfú,
Wọ́n láwọn ilé ọkọ táwọn wà o kò táwọn lọ́rùn o, ìdí ń ta wọ́n o, gbogbo orí ń dùn wọ́n, wọ́n sì kẹ́rù wọn jáde, àyè sílẹ̀ fúnrú àwa yìí ní kíni.
ìyá Múfú, ìyá Múfú o, ìyá Múfú o.
Ọ̀rọ̀ níbi ó ti ṣẹ̀ wá, odò níbi ó ti wọ́ wá, òkun níbi ó ti fà wá o.
How are you? Oh, my baby. Where are you going? Where are you going?
Daddy, mommy is taking us out.
Taking you out?
Yes.
To where?
She said that she will take us to a very big shopping mall.
Shopping mall? Are you serious?
Yes.
Sit down, sit down, sit down, sit down. Are you sure?
Yes.
She's taking you out to shopping mall.
Yes.
Are you happy?
Yes.
Ah! Àwọn ọmọ ẹ máa parọ́ kan sí pé wọ́n tó ń sọ òye mi.
Ah, kí ni nǹkan tó sọ?
Ọyá múra jáde wo ló dà pé ẹ̀wọ̀n tó ń sọ yá.
Ah, well, gbogbo wa à ń ṣeré jáde lọ ni.
Lóòótọ́?
Yeah.
Yẹmi. Àbí wàá Tadé nìkan ẹ̀kọ́ fẹ́ já wọn sọ́nà?
Ah, ah, ṣé báwọn náà dì kúkú náà dì kàkà ẹ̀?
Ah, Ọlọ́run máa ṣe, Ọlọ́run máa ṣe, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta lẹ̀ jáde sí. Oh, great. Ó ṣe gan, mo really appreciate it.
Yeah.
Seriously, ibo lẹ á lọ?
Ah, well, ọ̀nà wa pọ̀.
Okay.
Bá a ṣe ń kọ́kọ́ lọ, a máa lọ sí Shoprite. A máa kọ́kọ́ lọ ṣe shopping lóríṣiríṣi. Tá a bá kúrò ńbẹ̀, a lọ sí salon.
Okay.
A lọ tún wa ṣe, a ṣe ìkànnà, a ṣe gbogbo ẹ̀.
Uh-huh. Uh-huh.
Tá a bá wá ṣe tán lálẹ́, a máa wá lọ sí cinema.
Mm-hmm. Good. Ṣé ní ti sinimá tẹ fẹ́ lọ yẹn? Ó bẹ́ẹ̀ ta kẹ́mi bá yín wò ó sí.
Mm. Mm.
Tàbí kẹ́yìn náà wò fúnra yín.
Mm.
Fíìmù tó bá ti máa di alẹ́ pátápátá, ẹ má ṣe yẹn, máa miss ní ìdìbò ṣe. So ó pẹ́ ju 7:30 kẹ́ ti wà lé. Okay?
Okay.
And Shoprite ẹ̀ lọ ẹ̀. Gbogbo nǹkan tí ẹ bá rà bẹ́ẹ̀, gbogbo shopping tẹ bá ṣe bẹ́ẹ̀, mi fẹ́ mọ iye tó jẹ́. Mo ready láti fún yín lówó ẹ̀.
Ah,
Ẹ lè ṣe lẹ̀ di gbogbo oṣù 6, oṣù 8, ẹ lè ṣe lẹ̀ máa sanwó ẹ̀. Kẹ́ ẹ lè mọ bínú mi ṣe ń dùn tó pé gbogbo yín fẹ́ jáde.
Daddy.
Yes, sir.
Ṣé ẹ ní ra special thing fún mi?
Ẹ wọ́n kàn sọ nǹkan tó fẹ́ fún mi, kí ló fẹ́?
Okay, ẹ má worry, tí bá ti débẹ̀ màá mọ̀.
No problem. Kò send picture ẹ̀ sí mi, àbí kò send nǹkan tó fẹ́ rà sí mi, no problem. I send owó ẹ̀ sí ẹ.
Okay, so ṣé èmi náà wá deserve special thing fún pé mò ń bẹ kó àwọn ọmọ ẹ̀ jáde?
Gbogbo nǹkan ló deserve látọwọ́ mi. Bó ṣe kọ́kọ́ wà iná big hug.
Ah.
Ọlọ́run. Ọlọ́run.
Oh, I go love you.
Ẹ wo, ẹ má jẹ́ ń dá yín dá báyìí, ẹ jẹ́ kí n kọ́kọ́ tẹ̀lé yín.
Oh yeah, let's go.
Ẹ jẹ́ kí n sìn yín jáde síta. Kẹ́ lè mọ bínú mi ṣe dùn.
But ṣé máa wà okay, ṣe are you going to be fine?
I will be alright. Ṣebí woman yẹn wà nílé, ohun tí bá ní láti jẹ́ ó máa fún mi.
Okay, all right.
Yeah.
Ẹ̀yin ọlọ́sàn, ẹ̀yin ọlọ́sàn o, Sùrájù ọmọ síkiri ni, ọmọ síkiri ni, àgbàyà, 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 àgbà àgbàyà ni ọmọ síkiri ni.
Alẹ́ o, ìyá amúfú ọmọ àti kiri ni. Àtìlú àtìbọ̀ báyìí ní pẹ̀lú ọ̀jẹ̀ ìyá amúfú ọmọ àti kiri ni. Ọ̀rọ̀ náà ló fẹ́ tẹ̀lé. Bẹ́ẹ̀ mọ sọ fún ìwọ wèrè.
Tuẹ́ tuẹ́ àbàwọ̀ èṣù ikọ́ ìbalẹ̀ kọ́ padà sẹ́nu tuẹ́ tuẹ́ àgbàyà burúkú àgbàyà
Ẹ tó ẹ àbàwọ̀ èsì ìtò ní balẹ̀ kó padà bẹ́ẹ̀ mọ sọ fún tó ẹ tó ẹ. Ẹlẹ́nu ọ̀tá pákó.
tuẹ́ àgbàyà.
Nígbà tó ń wẹ̀ tí mo yọjú wọ̀, ó kó gbẹ́rẹ́ báyìí, ó kó sábẹ́ ọyàn ní Ọlọ́run lọ́mọ tó sí ń bẹ̀. Àwọn ọyàn tí ò ní NAFDAC, ọyàn apá àlàáfíà ẹ̀ báyìí kò sí nípù ń bẹ̀. Ṣé mo parọ́ ni? Dákun, ṣé nípù kan àtààbọ̀ lọ̀gá máa mọ ní tí ọba mọ amọ̀yàn tọ́gà ní ọba ti rè? Olórí ibú ẹbí tó ti rìnrìn òfò káàkiri ló ti gbé nípù fáwọn alámújáàmù tí yẹn ti mọ nípù tó ń pra ó fa nípù já mọ́ òrè lọ́wọ́. Lágbọ́ Ọlọ́run kejì ọjà, èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ, ò ní ní nípù kankan mọ́ bó ti wà bẹ́ẹ̀ mo sọ fún ọ.
Ọ̀gá, ọ̀gá, ìyé lórí ọ̀rọ̀ màdàmú náà lẹ́sìn wà. Ìní fẹ́ kẹ́ fi rònú para yín. Ṣe rí bí ọkọ̀ kan ò re jìnrìn, ẹgbẹgbẹ̀rún ò lọ. Ẹ̀yin ni kẹ́ ẹ wá obìnrin tí ó mọ tọ́jú àwọn ọmọ yín, tí ó mọ dáná oúnjẹ aládùn sí yín lẹ́nu ọ̀gá. Ẹ mọ́ fi rònú. Ah, ọ̀gá tí ní vet lára yín, ó ti ní vet lára yín. Òun ló ti fẹ́ mọ sọ yín di bábí àlàyé. Ẹ ti nawọ́ sókè láì ṣe pé bóyá ẹ̀yin tẹ́ pẹ́ pé lọ́mọkùnrin tẹ́lẹ̀. Sẹ́ẹ̀rí ọ̀gá? Ọ̀rọ̀ ẹnu mi ní kẹ́ ẹ tẹ̀lé o. Sẹ́ẹ̀rí tẹ́ ẹ bá dẹ ojúlẹ̀ dáadáa báyìí, ẹ rí mú o. Ohun tẹ́ ń wá lọ sóko tó ń gbà mí, ìbẹ́ lápò ṣòkòtò yín kò yé yín. Sẹ́ẹ̀rí tẹ́ bá tiẹ̀ fẹ́ wá obìnrin, ẹ jẹ́ kó jẹ́ obìnrin tó jẹ́ pé bẹ́ẹ̀ mi ṣe mọ̀ wá yín, òun náà yóò faralẹ̀, yóò mọ̀ wá yín, yóò mọ àwọn ọmọ yín tọ́jú. Ẹ get. Ah, sẹ́ẹ̀rí ọ̀gá, sẹ́ẹ̀rí, ah, ìrònú ò da nǹkan o, kò yé yín. Ìrònú ò da nǹkan kan rárá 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 rárá. Ìṣe tẹ́ bẹ̀rẹ̀ sí nípa lọ́lọ́ bíi kínní ẹ̀, gbogbo inú ilé náà ló ní bó ṣe fẹ́ rí. Gbogbo inú, òkè, ṣe rí. Àti ẹ̀ mọ́, àfi sùúrù kọ́ lọ́n ṣàṣàánú wa. Gbogbo kìrìyàn làwọn ọmọ tán ti bù kalẹ̀ yìí. Àti ẹ̀ mọ́ ibi tí ìwọ lọ́ọ́ máa fi sùúrù o. Ọ̀gá ẹ sáà máa lọ sùúrù sí i. Sá sá ẹ mọ ẹ mo ń dá yín lóhùn gbogbo kéré yàn táwọn ọmọ rù kánú ilé wà wọ́n. Àti ẹ̀ mọ́ sá sá ẹ ṣe àláwọn ọmọ àti èmi ìmọ̀gbà tí wọ́n fi Tí wọ́n bẹ̀rẹ̀ sí ní fi kéré yànnù.
Dúró ẹ̀.
Yes sir.
Tó bá kúrò bó ṣe wà ẹ́, ò ní jèrè. Wọ́n á wá ẹ̀tì.
Ọ̀gá.
Tó bá sọ pé kí ẹran tó lòwò kó yọjú, ṣé bí ìgbín tiẹ̀?
Ọ̀gá.
Tó sọ fún mi sẹ́yìn pé ìyàwó mi tó kú kò lè ké fẹ́ dúpẹ́.
Ọ̀gá.
Next time tó bá tún bá mi dúró ẹ̀ tó tún gbìyànjú irú ẹ̀ níwájú mi, tó ṣe orí burúkú tó ṣe yìí ni mo sọ fún ẹ o. Wọ́n máa gbé ẹgbìn ni. Ìjọ òní bí àtẹ́jọ́ dáwọ́ àpárá yìí.
Yes sir.
Kí ló fa orí burúkú ìpẹ́lú mi àtẹ?
Ẹ má bínú sir. Ẹ má bínú sir.
Wọ́n rán ẹ wá ní àbí?
Rárá sir, èṣù ni sir. Èṣù ló yá mi lò. Ọ̀gá kẹsì mọ́ wọ ẹ̀yìn lẹ́rù bẹ́ẹ̀ kéré yọ̀nù ni mo fẹ́ nù. Kéré yọ̀nù ni mo fẹ́ nù. Kéré yọ̀nù àwọn ọmọ tẹ́ ẹbí náà ni. Ẹ dákun ọ̀gá, ẹ dákun, ẹ dákun torí Ọlọ́run. Ẹ̀yin lẹ́rù rokúro. Ọkàn yín ló dọ̀tí.
Má díjú fúnra mi sìn.
Yes sir.
Tí bá là tí bá ìbẹ̀ǹbẹ̀ ọ̀daràn.
Ọ̀gá sir, èṣù ni, èṣù ló tì mí sir. Èṣù ló tì mí.
Kúrò mi tó wà.
Èṣù ló tì mí sir. Ẹ jọ̀ọ́ sir. Àlesù ló tì mí sir. Èṣù ni. Ọmọ àlè lèṣù, èṣù ló tì mí. Kàdá fẹ́sù. Ẹ dákun sir, mo ti kú, mo ti kú, yes sir, mo ti kú ọ. Mo ti kú ọ.
Mo ti ní kó tí ń bá mi ṣiṣẹ́.
Yẹ ẹ jọ̀ọ́ sir, mo ti kú. Mo ti dẹ́ẹ̀dì.
Àwọn tí ò gbọ́ràn lára ẹni mo fẹ́ nà.
Yes sir, yes sir, yes sir, yes, yes, yes.
Máa fún ẹ ní ojú dànù.
Ọ̀gá sir, yes, yes. Ọ̀gá, mo ti kú. Ọ̀gá, yes, yes, mo ti dẹ́ẹ̀dì. Yes, yes sir.
Kò ní dá fún ẹ.
All right sir. Yes, yes.
Wọ́n á wá ẹtì mi. Ìtó kéré, ìtó kéré àti ìtó tóbi nínú ẹ̀rọ ẹ̀ ló fi sẹ́gbẹ̀ẹ́ kan.
Yes sir.
O ò ṣiṣẹ́ mọ́ bí.
Ah, ọ̀gá, ẹ dákun.
O ò ṣiṣẹ́ mọ́ bí.
I didn't did it, ọ̀gá. Yẹ mo dẹ́ẹ̀dì ọ. Mo ti kú, ọ̀gá, ẹ dákun.
Kọ́ládé máa wòye o. Kọ́ládé máa wòye o. Ṣèbójú tó bá balẹ̀ àrímú. Ojú tó bá farabalẹ̀ àrímú. Òye làgbà ń wò. Ojú inú lè jò lọ. Kọ́ládé, Kọ́ládé, Kọ́ládé. Ọ̀rọ̀ níbi ó ti ṣẹ̀ wá, odò níbi ó ti wọ́ wá.
Mummy, ẹ ṣe jẹ́ ká resolve issue tó wà láàrin ẹ̀yin àti daddy. Níbí báyìí tá wà yìí kò pay wá. It's not comfortable. I don't like it here.
Adiola.
Yes, mommy.
You don't like it here?
You don't like it here? No, ṣé ìwọ náà kọ́ ni? Ṣé torí ìṣe kọ́ ni? Gbogbo wàhálà tó wà lẹ̀, ṣé ìwọ kọ́ ló dá sílẹ̀ ni? Is it not because of you?
Ẹnìkan, ẹnìkan.
Ìwọ kọ́ ló jẹ́ ká kúrò lẹ́ni. You're not telling me pé you don't like it here, you're not comfortable. Okay, so what do you want me to do? No, tell me, what more do you want me to do?
Oyè ọmọ tó ń ké. Oyè ọmọ tó ń ké.
My love.
Oyè ọmọ tó ń ké. Oyè ya ètò rẹ̀
I'm really sorry. Má bínú sí mi, ọkọ mi, okay?
Okay, mommy. I love you. Love you too, mommy.
Adéọlá, Adéọlá ọmọ mi o.
Kí ni pọ́ngbé ní ìsìn?
Ṣé mi ń sọkún báyìí? Èmi kí àbí mi rẹ̀ ni wọ́n ni wọ́n ń ké. Ibi abẹ́ gbòbí sí lọ sọ lọ́jọ́ kìíní àná o tó lóbi lálẹ́ òun bẹ̀. Èmi ń sọ fún wọn gbà tó ń sọ pé obì tó lálẹ́ òun bẹ̀ ni ìyà ni ó lálẹ́ òun bẹ̀, òfò ni ó lálẹ́ òun bẹ̀, sófò padà lálẹ́ òun bẹ̀ fún ọ báyìí. Èmi là ní yọ̀ sí ìyá jẹ̀yà mú, èmi ní ní yọ̀ sí bí n ti fẹ́ orí bẹ́ẹ̀ náà lórí báràkà. Èmi là ò ní yọ̀ sí Ọpẹ́yẹmí, èmi là ò ní yọ̀ sí nkéré gbàgà. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ó máa ṣe wo ẹ̀ ń tó dùn mí rè o, yà ń ṣe má tán pé o gbé oúnjẹ gidi fọ́gà, Ọ̀gá wa tọ̀nù jẹ, wọ́n tọ̀nù ẹ̀ dáhùn. Ó yẹ kó mọ̀ pé àbàṣà ló ń jẹ. Ó yẹ kó mọ̀ pé ìranù ló ń jẹ. Tó ń jẹ bá da ọ̀gá ọ̀ràn ìranù, àbàṣà, ìranù, àbàṣà.
Ìṣẹ̀ṣà ṣẹ̀bi rẹ̀ wàhálà kì í ṣe ẹbí rẹ ni. Wọ́n sọ̀tì ni mo sì ṣe, mo sì lè tún sọ́ọ̀tì mi sọ́ọ̀tì. Mo lè tún sọ́ọ̀tì. Èèyàn bá gbá bọ́ọ̀lù tí ò wọ góòlù alákọ̀ọ́kọ́, èèyàn tún lè tún gbá kó wọlé.
Tó bá tán gbá gẹ́gẹ́ bí ohun tí wọ́n fúnra lára ẹ sọ pé ọ̀gá ní kó ké tó fúyà àti tó wọnú ẹrù ẹ jáde, wọ́n padà lọ pátápátá ni. Torí ẹ̀bẹ̀ táwọn bọ̀ bẹ̀bẹ̀ ló fi padà jókòó náà lé. Bíbẹ̀ kọ́ ń lọ ní tètè.
Wàláì wàláì, ọ̀gá ò lójú rárá ni, ọ̀gá ò ní ojú lọ́wọ́ rárá ni. Wọ́n lọ́gọ́ ti rírú èmi yìí, wọ́n lọ́gọ́ ti rírú èmi yìí tí wọ́n wà kọ́ndẹ́ẹ̀mù mi. Ọ̀gá kọ́ndẹ́ẹ̀mù mi. Mo sì rú gbogbo òkè, mo rú di òkè, mo rú, mo rú, mo lókè, mo sọ, mo lókè, mo sọ. Gbogbo tí mo ní ni mo rú sọ wẹ́yìn mọ́ gà pé ọ̀gá ẹ̀yẹ̀ mi wọ̀, ẹ̀yẹ̀ mi wọ̀, ẹ̀yẹ̀ mi wọ̀.
Ọ̀gá ò lójú, ọ̀gá ọmọ tá ẹ̀yìn bọ́ sí ibùsùn mìíràn.
Ibùsùn
Lọ gbé omi gbóná kaná, wọn á bọ̀ wárọ̀.
Ọ̀gá wa ń bomi nígbà pé màdàmú ń lu àwọn Fíkáyọ̀.
Kò dábí wọ́n ti lù ọ́ nù, wọ́n jọ bàtà.
Wàláì bàtà lọ, bàtà ìbàbà Àdé bàbá nílé báyìí, ọ̀gá sì dírágì mi, ọ̀gá sì dírágì mi, àfi láíláíláí.
Bàtà ọ̀gá sì fẹ̀. Kò sí wàhálà, má bọ̀. Bóyá má bọ̀ lérí bẹ́ẹ̀dì.
Orí bẹ́ẹ̀dì ewu.
Má bọ̀, má bọ̀, jẹ́ sáré tí ó lè jẹ́ sáré.
Wọ́n dákun sí èmi jàre, bí yàrá bá gbé ní sálẹ̀ lóòótọ́ kékeré ọmọ gorí ẹni.
Mo fẹ́ ṣe ọ lórí.
Oore kí ló fẹ́ ṣe?
Olùsí tó mú ọ tó fi wọ̀ àyín wá, tó fi wọ̀ ọ̀dọ̀ mi wá, ṣé o fẹ́ kí n kọ̀nsóòlù ẹni olùsí?
Kọ́ńsóòlù. Dákun sí èmi jàre, dákun sí èmi, ìláìkí o, ìláìkí o. Dákun mọ́ pọ̀ lọ́rọ̀ mi, ìmọ̀ kó gáìdì mi, mo máa kó gáìdì mi, mo máa kó gáìdì mi.
Mommy, your phone is ringing. Mom, your phone is ringing.
Daddy ẹ̀ ló ń pè náà. Kí ló ń pè mí fún? Ah. Ní kálukú ṣáà ti ṣọdẹ ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Kí ló ń pè mí fún? What's he calling me for?
Mommy.
Mommy what? No, mommy what? Ah. Ṣé nǹkan tí daddy ẹ̀ ṣe yẹn ṣó bójú mu ni? Odidi àgbàlagbà kò má mọ bó ṣe máa lo diplomacy tó máa fi tó lé ẹ̀. Wá ń fi sẹ́gbẹ̀ẹ́ bìkan, ó ṣáìdì àwọn ọmọ kan, ó ń ṣe sentiment pẹ̀lú ọmọ kan. Ó má pè mí o, ó má pè mí o. Ah, Ọlọ́run ṣe ó ṣáà ti ní pé kóníkálukú kó ṣọdẹ lọ́tọ̀ọ̀tọ̀. So why is he calling me? Pẹ̀lẹ́ jàre ọkọ mi.
Fine, mommy.
Ìwọ̀n èyí. Teacher school àwọn Tọ̀míwá ló ń pè. Hello.
Hello, ẹ káàárọ̀ mà. Yes ma, Aunty Tọ̀míwá ló ń sọ̀rọ̀.
Ah, mo mọ̀.
So ọmọ yín ó ṣubú láàárọ̀ nígbà tí òun àtàwọn ọ̀rẹ́ wọn ṣeré nínú class.
Mo dáhùn. Kí la wí? Ó ṣubú kẹ̀.
Tọ̀míwá.
Kí ló ṣe? Ṣé ń bá yàn ọjà ni àbí báwo ló ṣe ṣẹlẹ̀? Ah, mo pé mo dáràn, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, bó ló wà? Hospital wo lẹ wà?
Ẹ a ti gbé lọ sí Legend Hospital, so ibẹ̀ la wà ń sìn.
Gẹ́gẹ́dẹ́ hospital àbí kẹ́kẹ́? Legend. Ẹ jọ̀ọ́, ibo nìyẹn wà? Ṣé ẹ̀gbẹ́ school náà ló wà ní? Ah, ok, ó dà, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀.
Ok, all right ma, ẹ má pẹ́ ma. Ah, Ọlọ́run.
Mo dáràn.
Kí ló ṣẹlẹ̀?
Tọ̀míwá ni. Wọ́n ló kọ̀ déédéé ṣubú ni láàrin àwọn ọ̀rẹ́. Mo pé mo dáràn.
Ẹ jẹ́ ká máa jọ lọ sí hospital.
Ẹ wo, ẹ bá mi fún, ẹ bá mi fóònù kejì wá bá mi.
Tó bá ti dé, ẹ jẹ́ ká kí n mọ̀. Mo wà nínú ọ́fíìsì.
Àǹtí, àǹtí, ẹ jọ̀ọ́, ọmọ mi dà, ọmọ mi dà, ìjọ tó lọ lọ́wọ́ ló wà? Wọ́n ti attend sí. Ibo ló wà? Ẹ̀bùn ẹ̀jọ̀.
Ẹ jọ̀ọ́, àwọn other patient wà ní ariwo yẹn.
Ẹ má bínú, ẹ má bínú.
Doctor, ẹ mọ́ sí ọmọ.
Oh.
Ẹ jọ̀ọ́, èmi ni mummy Tọ̀míwá. Ẹ jọ̀ọ́, tó lọ lọ́wọ́ ló wà? Kí ló ṣẹlẹ̀ sọ́mọ mi gbogbo? Ẹ ṣàánú mi, kí ló ṣẹlẹ̀ sí?
Ẹni sùúrù, kò slum ní alẹ́ tí ń treat ẹ̀. Ó ti wà okay. He's getting better.
Tọ̀míwá
Yeah, he's getting better.
Ibo ló wà?
Ẹni sùúrù, even daddy ẹ̀ gan wà around.
Kí ló kọ́ mi pẹ̀lú daddy ẹ̀? Ṣé daddy ẹ̀ ni mo mẹ́rin ni? Àlọ́ ọmọ mi jà bọ́ ni Tọ̀míwá wà. Ẹ mọ̀ sọ fún mi pé kí kàmí ọ̀rọ̀ ọmọ là ń sọ̀rọ̀ pa iná. Òun kọ́kọ́ dà mo fẹ́ fojú rí.
This is hospital, calm down. Ariwo yẹn pọ̀.
Ó dà sọ àlà. Ṣé máa ṣíwájú àbí tẹ̀lé yẹn?
Ẹ take it easy way.
Bóyá ọmọ tó ń ké.
Wọ́n ní àgbà kì í wà lọ́jà kí orí ọmọ tuntun wọ́. Àwọn àgbàlagbà náà ló ní onílùú ò kì í fẹ́ tú. Gbogbo nǹkan téèyàn bá dẹ̀ ti fẹ́ kó bàjẹ́, òní kan ṣe máa ń ṣe. Nígbà tọ́lọ́run dẹ̀ ti wá ṣe, tèmi náà ti wà láàárín yín tí gbogbo ohun tó ṣẹlẹ̀ wá ṣẹlẹ̀, àfi kéèyàn wá bá yín mójútó o. Ètò wáyé yà mí lẹ́nu jù bẹ́ẹ̀ ní ìgbésẹ̀ tẹ́ méjèèjì gbé tẹ́ fi rò pé àfi kẹ́ pínyà lọ́kàn.
Ó ti pínyà tipẹ́. Àti pínyà tipẹ́tipẹ́ ìgbà tẹ́ mọ́ lẹ́mọ̀.
Ìgbà tí mo ṣẹ̀ṣẹ̀ mọ̀.
Ẹ̀yin lẹ́ fura. Torí mò ń sọ fún yín, ẹ̀ tún kíyèsí. Ṣàkọ́kọ́ tí màá bá yín lórí ọ̀rọ̀ ẹ̀ ni. Ṣẹ́kejì tẹ́ máa bá a jókòó lórí ọ̀rọ̀ ẹ̀ ni. Kí lẹ̀ ń bá sọ? Kí lẹ̀ ń bá sọ? Onítìjú tí mo jẹ́ ni. Àti dúró níwájú èèyàn láti sọ̀rọ̀, ó máa ń tì mí lójú nígbà míì. Kábọ̀ torí ká wá sọ pé irú èèyàn tẹ́ jẹ́ gẹ́gẹ́ bí àná mi. Mi mọ problem tó ní. Ariwo ni ní gbogbo ìgbà, pàápàá jùlọ lórí àwọn ọmọ yìí. Ìwọ ló bí àwọn ọmọ méjèèjì. Kí ni nǹkan tí ò bá ṣẹlẹ̀ tó lè mú ẹ láti wò pé ọmọ kan ṣo tá a ní nínú ilé yìí, òun ló jókòó yìí? Bó ṣe dàgbà tó yìí, òun nìkan ṣo lọmọ tó wà nínú ilé yìí. Tí Adé bá wò ṣùṣùn léni, tó bá mú iná, tó bá sọ sínú ilé yìí, tó bá jó pátápátá, kò sí nǹkan kan tó máa ṣe. Yẹni ò ní ṣe nǹkan kan bó ṣe wà yẹn. A sọ fún mi pé ilé bàbá ẹ̀ ní ṣe bí n tó wù ló ṣe. Àmọ́ tí kankan nínú àwọn ọmọ yìí tó bá ṣèṣì gbé keg petrol kúrò níbi tó wà, kọ́kàn gbé sí ẹ̀gbẹ́ kan ní bàtà ẹsẹ̀ kan, ó máa lù wọ́n bẹ́ẹ̀ ni kó fẹ́ pa wọ́n ni, bẹ́ẹ̀ ni kó kọ́ ló bí wọn ni. Mi mọ̀ táwọn ọmọ yìí lè ṣe tó kí àwọn méjèèjì mọ́lẹ̀, tó lù wọ́n tẹ́gẹ̀dẹ̀ jáde lára àwọn ọmọ yìí. Ẹ gbà mí, àwọn ọmọ yìí ó dẹ̀ ti ṣe tipẹ́. Ìgbà tá a kọ́kọ́ bí ọmọ yìí ní ìkókó ní mi ò mọ̀ ṣòro tó ní pẹ̀lú àwọn ọmọ yìí. Ọmọ yìí ń ké ní ọjọ́ kan sà, ó ń ké nínú ilé. Yẹni dẹ̀ jókòó sí sitting room wa ń gbà yẹn. Mo padà wọnú ilé, mo bá a, mo ní kí ló ṣẹlẹ̀? Ọmọ yìí ń ké. Ó ní kí n filẹ̀ síbẹ̀. Ìgbà tó wú Yẹni ló ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀ mí àtọmọ yẹn nínú ilé o. Ẹnì nǹkan ó ti gbàgbé ẹ̀ sí school tí ò lọ mú rárá. Wọ́n ṣẹ̀ṣẹ̀ pè mí ni tí mo padà lọ mú ọmọ ń bẹ̀. Ìgbà tí màá padà dénú ilé ńkọ́, ibi ni mo ti bá Yẹni. Mo bá Yẹni nínú ilé níbi tó ń jẹun lọ́wọ́ ni. Kí ló dé tó lọ lóhùn ò rántí? Bá a ṣe ń rìn bọ̀ tá à ń tira wa bọ̀ títí a fi dé level yìí nìyẹn. Mo á wo títí ó dàbẹ̀ ní kórìí mi ti dàrú torí pé nǹkan tó ṣẹlẹ̀ kì í ṣe ìfẹ́ mọ́. Ọkùnrin mélòó ló lè gbarú ẹ̀?
Orí yàn lè dàrú.
Ló lè gbarú ẹ̀? Kóbìnrin tó fẹ́ sínú ilé kó máa treat àwọn ọmọ kéékèèké yìí báyìí láti jọ́ ìtí mo dẹ̀ gbà. Deliverance lọ́rọ̀ ẹ̀ nídìí o. Eléyìí oṣojú lásán o. Nǹkan kan control yẹ ni bó ṣe wà tẹ́mi fúnra mi wọn. Nǹkan control ẹ̀, olú àwọn ọmọ kéékèèké ẹ̀jẹ̀ yọ lára wọn. Ah! Ọ̀gá.
Ṣé kò jù bẹ́ẹ̀ lọ?
Ìtí mo sọ lẹ̀ yóò tó kàn. Ara àṣòro tá a ti ń face láti jọ ìní tá a fi dé level tá a dé yìí o. Mo ṣàdúrò ọ̀rọ̀ ilẹ̀ ní pé ṣé kò tó nǹkan.
Iye presentation mi lẹ̀ ń gbà sódì.
Bíi ti báwo?
Ṣé ẹ ti délẹ̀? Tí mò ń mi ò fẹ́ máa ká máa gba ọ̀rọ̀ mọ́ra wa lẹ́nu.
Mo sì dúró báyìí ná.
Ok. Ọlọ́run á pọ́n yín lé. Ṣé tá a bá padà fa gbogbo ọ̀rọ̀ yẹn lọ bọ̀, tó bá jẹ́ deliverance náà ló ní àjọ máa dì í fún un.
Torí bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹjọ́ ní sùúrù. Ṣé bí mo ti pa mo approach mi sí onísùúrù, kò dẹ̀ kí n fẹ́ kí nǹkan bàjẹ́. Ẹ ṣé, mo ń bọ̀ lọ́dọ̀ yín. Ọmọ yẹn ni nǹkan ẹ̀ ò ní bàjẹ́. Lágbára lọ́dọ̀ Ọlọ́run, gbogbo tó wà lẹ́yìn, Ọlọ́run máa bá a ṣàtúnṣe, a bá a ṣe délẹ̀délẹ̀. Lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ẹ̀yin lè máa mọ̀, àmọ́ mo ti pe mọ́ yẹn ni, mo ti pè, ó ti wá rí mi, mo ti bí ní tó ṣẹlẹ̀, ó ṣàlàyé fún mi. Ẹ wá yẹ ká gbé yẹn tì, torí mi ò fẹ́ kó di repetition. Tàbádẹ́ ni kó máa ṣàlàyé, ó tún lè lọ jẹ́ kí nǹkan mi tún lọ ṣẹlẹ̀, so kó má ṣàlàyé. Mo kàn fẹ́ bí any point kan, just one point. Ọmọ ìyá àtọmọ ẹ jọ̀ọ́, ta ló bí wọn?
Ìjọ tó máa bí eléyìí, mo fẹ́ lé l'accident.
Ló bí wọn. That's very good. Nígbà tó ti wá dáhùn nísìn, ìyẹn dúró lẹ́gbẹ̀ẹ́. Ẹ jọ̀ọ́, kí ni nǹkan tí àwọn ọmọ yìí ṣe tó kì í fẹ́ rí ní wọn látàn, tó yẹ pé gbogbo tó bá ṣe nù lè ṣá, kò sí kan tó tẹ́ ẹ lọ́rùn bẹ́ẹ̀? Kí ni tán ṣe?
Ẹ̀gbọ́n mi, mo ti ju yín gan ni. Mo ti ju yín gidi gan ni. Bí bẹ́ẹ̀ kọ́, ìjókòó yóò jẹ́ kó wáyé. Òṣàbọ̀ ò lè gbè mí ni, wàá ṣe mí bó ṣe bá mi ni. Gbogbo nǹkan tó wálẹ̀, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ọ̀rọ̀ àjọsọ ni. Ọ̀rọ̀ àjọsọ ni. Mo ti sọ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ pé nǹkan tí mo fẹ́rẹ̀, tó bá mọ̀ pé o fẹ́ fẹ́ mi, o gbọ́dọ̀ fẹ́ Adéọlá mi pẹ̀lú mi.
Ṣé o kí bá mi sọ pé ọ̀rọ̀ àjọsọ, ṣé o kí mi ìmọ̀ kébì ló ń bá mi?
Bẹ́ẹ̀ni.
Mi ò mọ̀. Ìgbà tí mo ti wá gbọ́ ìgbà tó o bá fẹ́ fẹ́ mi, mo á rí pé ọ̀rọ̀ tèmi. Kí ló dé ọ̀sẹ̀ jọ sọ?
Pé kí ni jàre?
Kí ni dájọ́ sọ sọ fún mi?
Nǹkan tó sọ fún mi ní pé Adéọlá mi kó máa fẹ́ pẹ̀lú mi.
Ṣé mi wá fẹ́ ni? Ṣé mi ò fẹ́ ni? Ṣé òun ló ní kó fi pa ìtòbí fún mi?
Ẹ wò ó, ṣe rí gbogbo kínní, èmi wò ó pé fún ọ ní ìdí. Àtijọ́ pín oko wa lọ́tọ̀ọ̀tọ̀, oníkálukú ti mú ọmọ ẹ̀. O ti fọwọ́ mú àwọn ọmọ tiẹ̀, èmi náà dẹ̀ ti fi ọwọ́ mú ọmọ mi. Gbogbo nǹkan tó wà lẹ̀, èmi yé mi, ẹ̀gbọ́n mi. Èmi yé mi.
Kí ló yẹ? Gbogbo ó yé mi, ó yé mi, ó yé mi, ó yé mi, ó yé mi tó sọ nítorí kí lèmi má bàa jẹ́ àwọn kí kòkó má bàa bàjẹ́ ní láti.
Kọ́ládé.
Ẹsà, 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 ẹsà.
Kọ́ládé.
Ohun tó bá yẹ ni kó sọ fún mi o. Kó sọ kọ́rọ̀ ìkúrò lẹ̀ o.
Kọ́ládé, o ti ń ṣe sùúrù láti ń jọ yìí. Mi ní fẹ́ kọ́ ọmọ yìí jẹ́ kó disrespect me, please. I beg in the name of God. Àwọn Yorùbá ní òrò lànà, so please give me that respect. Ọlọ́run àpọ̀ ilé. So ọmọ yẹn ni, I want you to look straight into my eyes. Mi ò dẹ̀ ní sọ tí mo fẹ́ sọ ẹlẹ́mìí. Ntọ́kọ̀ ẹ̀ sọ ìpọ́ìntì mi. Torí o ti fẹ́ mú mi dàbí èèyàn burúkú lójú my very this very gentleman. Ẹ tí ẹ yí ẹ, tí ẹ yí ẹ. Ó yá, fi hàn gbogbo, jẹ́ kó jọ yé gbogbo wa báyìí. At least tó bá tiẹ̀ yé wa o, bóyá solution máa wà, bóyá kò ní sí, làhàn wa báyìí. Come on, open up.
Ah!
Ọmọ yẹn.
Àǹtí mi.
Kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́? Kí ló dé?
Àǹtí mi, inú mi rún mi.
Inú bìtì báwo? Ṣé o menstruate? Even tó bá ń ṣe nǹkan oṣù gan, inú òkè máa ń rún ẹ́ báyìí náà.
Wò ó, eléyìí ò kì í ṣe nǹkan oṣù o. Eléyìí ò kì í ṣe nǹkan oṣù, àǹtí mi. Àti bí oṣù 2 báyìí, ẹ̀jẹ̀ tí ń yọ lára mi tó dúró. Ẹ wò ó, tún mú inú run mí.
Ẹ̀jẹ̀ ń yọ lára ẹ láti bí oṣù 2. Ó ò dé lè sọ̀rọ̀ dé kó rẹ mọ́lẹ̀ wọ ọmọ yìí. Ó yá, jọ, kí ló sì lò? Kí làwọn nǹkan tó sì lò?
Ẹ wò, àǹtí mi, mo ti lọ sí hospital o. Mo lọ sí hospital, mo lo oògùn. Kódà ògùn mo táwọn kan tún fún mi, mo tún lò. Àǹtí mi, kò stop o. Yeah!
Ah, ó ti yé mi. Ah, eléyìí ò ṣojú lásán, eléyìí ò tẹ̀ ṣe menstruation. 2 months. Dìde, dìde, dìde lórí ẹsẹ̀, ọjọ́ tá a bá rí ibi, ibi ń wọlé. Ìyá, dìde, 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 dìde.
Ìkábàrà làwọ̀ kábàrà o, ìkábà làwọ̀ kábàrà, òpópó awọlé aládé o, ọ̀rẹ́ dandandan àwọn ń jẹ̀ṣà mọ́dù ọlọ́wọ́ àkọ́kọ́ ní kàmásájì parí ara adé àbọ̀ oṣù fún mi láyọ̀.
Aya agbọ́n mèrègùn eléyìí tó mèwọ̀ ọ̀pẹ tí ó fi gbà ní bọ́kọ mu ó ń gbọ́ tọ̀tọ̀tọ̀ mo ti fèyí dòfin mọ́mẹ́ntì mèwọ̀ ọ̀pẹ yóò ní fi gbà ní fọ́kọ mu.
Ọmọbìnrin ṣe jẹ́ sí ọ.
Bàbá, àbúrò mi ni, ọmọ ìyá mi, ọmọ bàbá mi.
Ah. Ó níbi àìbìkítà rẹ̀, àìka nǹkan kan kún, nonchalant attitude, òun ló fi mú nǹkan oṣù rẹ̀ tó fi tàfàlà tó fi sọnù. Ibẹ̀ ni ẹnìkan ti fi rí i lòun fi wá ń lò ó. Omi àtẹ̀jẹ́ ara rẹ̀ òun ló fi ṣiṣẹ́ náà. Bí nǹkan tẹ̀ bá ti ń gbèrú sí, bẹ́ẹ̀ lẹ̀jẹ̀ ara tiẹ̀ ó mọ̀ gbẹ, omi ara tiẹ̀ náà ó sì mọ̀ gbẹ.
Ah, ah, bàbá, ẹ ṣàánú mi. A pọ̀ lọ́wọ́ àwọn òbí wa. Ẹ jọ̀ọ́, kí la máa wá ṣe sí báyìí táwa àbúrò mi máa fi yá?
Ó kọ̀rọ̀ mi máa lọ dàbí àwùjọ tó gbẹ́rẹ̀ lẹ́rù sórí tó tún fa tiẹ̀ lọ́wọ́. Wo, ayé ló bínú kán, wọ́n dà kán sómi. Ayé ló bínú yọ̀ ni wọ́n fi dayọ̀ sí pẹ́. Àmọ́.
Bàbá, ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ ní ṣoore ṣe, ẹ ní ṣoore dáràn. Ẹ máa ṣàánú mi lórí ẹ̀ náà ni. Ẹ má lo gbogbo ọ̀rọ̀ ọ̀dà kan sómi, ẹ jọ̀ọ́. Ẹ má jẹ́ kó da kọ́ àbúrò mi sómi. Ẹ ṣàánú mi.
Bọ́rọ̀ bá kọ òkè tó tún kọ ilẹ̀, ò níbi táwọn àgbàlagbà gbé kà, àwọn onílẹ̀ láàbí léèrè.
Bàbá, bá ń béèrè, ẹ ṣàánú mi, bá ń béèrè ọ. Ẹ má jẹ́ n sunkún lórí ọ̀rọ̀.
Ẹ̀yin tó láyé, ìbámu wá ṣe lónìí, ìbá tí wáyé ọjọ́ yín, ìbá tí wọ̀ oòrùn. Ó yá o, láàmì inú bàtà ń kí ló tù fẹ́. Ó bẹ́ẹ̀ ni.
Bàbá.
Wo, má jẹ́ kí n tán. Ibi tá à ń lọ ò jìnnà, ibi tá a yà sí ló pọ̀. Ǹjẹ́ a lè rí èèyàn kan tó lè dá ọmọbìnrin kọjá?
Bàbá, ṣé kó ti sùn kalẹ̀ kí èèyàn dá kọjá lọ dá kọjá bọ̀?
Ọmọ ilé yóò mọ ogun, ó sì ń pè lẹ́fọ̀ọ́. Bí báwọn kọ́ èèyàn tó lè bá alájọṣepọ̀ ni.
Òun náà ń ṣọmọdé, ṣé bí boyfriend and girlfriend?
Mi ò mọ̀ nípa eléyìí o. Ká ṣáà ti réyàn tí ó dà kọjá.
Bàbá, iṣẹ́ tí ìyẹn náà kò le púpọ̀, a máa wà. Mo dẹ̀ ṣọ́ọ̀pù náà yẹ kó ní boyfriend, but nǹkan tí mo fẹ́ béèrè ni pé ẹni tó máa dá kọjá yẹn, ṣé nǹkan kan ò ní ṣe?
Nǹkan ó ṣe o, àmọ́ ní tí ó ṣe ni mo mọ̀.
Bí pápá bá jó nígbó, màjàlá adélé sọ. Àní bí pápá bá jó nígbó, màjàlá adélé rò. Odori ẹnìkan o, ẹnìkan ẹnìkan yé o.
Àǹtí mi ò sí nílé, mo travel. Ìgbà wo ni gbogbo eléyìí bẹ̀rẹ̀ sọmọ yẹn ni?
Ó ti ṣe díẹ̀ tá a sì wà lẹ́nu ẹ̀ o. Ó ti tó bí oṣù mélòó kan báyìí.
Ó ti tó bí oṣù mélòó kan. Àǹtí yìí náà rí nǹkan tọmọ yẹn ní ṣe. Ṣé mo pé mi àtọmọ yẹn ní máa ń sọ̀rọ̀ lórí fóònù all the time? Ọmọ yẹn ni ò jẹ́ kí n mọ̀ pé òun go through a lot of things báyìí. Tí ó bá ṣe pé bẹ́ẹ̀ ṣe ń sọ yìí, kò sọ kọ́kọ́ fún mi. Ṣó yẹ kó máa fi nǹkan pamọ́ fún mi ní stage tèmi àti ẹ̀ wá yìí? Ẹ tiẹ̀ jẹ́ ká gbé yẹn tì. Ọ̀bẹ gọ́mọ lọ́wọ́ mọ́sọ̀bẹ ní ọbẹ̀ kúkú ti ṣe nǹkan tó fẹ́ ṣe. Ẹ kí ni solution báyìí? Ẹ ń ṣe a máa gbé lọ hospital ni àbí kí la máa lò fún báyìí?
Ah, sórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ kò ń ṣọ̀rọ̀ hospital rárá rárá. And sísọ tí ò sọ fún ẹ, ó lè má fẹ́ gbé ẹlẹ́mìí sókè, you understand? So Ọ̀rọ̀ tó wà nílẹ̀ spiritual ni, a dẹ̀ sì jáde sí i. Wọ́n dẹ̀ sọ fún wa pé ẹni tí Ọmọyẹni bá nífẹ̀ẹ́ àti ẹni tó nífẹ̀ẹ́ Ọmọyẹni ló lè sọ ẹrù tó wà lórí Ọmọyẹni kalẹ̀. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin méjèèjì ẹ nífẹ̀ẹ́ ara yín, òun mo ṣe sáwádìí ẹ báyìí.
Àǹtí, ẹ má bínú. Tí ọ̀rọ̀ yín bá yé mi dáadáa, ẹ ní etí tí ẹsẹ̀ lébọ̀ kó ń ṣe medical thing ló ń ṣe, spiritual thing ló ń ṣe.
Ó kọjá medical gbọ̀nràngbọ̀nràn.
Ok, kò sí wàhálà. Àǹtí ṣe bẹ́ẹ̀ sọ pé wọ́n ní ẹni tó bá nífẹ̀ẹ́ Ọmọyẹni, òun ló lè bá sọ ẹrù yẹn kalẹ̀. Ẹ jọ̀ọ́, kí lẹ́gùn mi ṣe tí òun fàárọ̀ jù? Mo nífẹ̀ẹ́ Ọmọyẹni, èmi dẹ̀ ni mo ti dé. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ bàbá. Ẹ jẹ́ ká yanjú nǹkan tá a fẹ́ yanjú kó kúrò lẹ̀ pátápátá.
Ó tiẹ̀ dá, ọ̀nà ti là báyìí tó tiẹ̀ ti agree, because tí àbá rẹni tó máa sọ ẹrù orí Ọmọyẹni kalẹ̀, ikú ló máa já sí fún wọn.
Ọlọ́run ní jẹ́ ká rógun kú. Ọmọyẹni ò ní kú. A ní fojú sunkún Ọmọyẹni lágbára Ọlọ́run Ọba. Àti pé gbogbo nǹkan tó délẹ̀ yìí náà lágbára Ọlọ́run Ọba, bó ṣe wá inú ló ṣe máa lọ.
Àmín.
Àwa ló wá kù sí lọ́wọ́ báyìí, ká má jáfara. Àǹtí, ẹ jẹ́ ká tètè máa lọ.
Ìgbà tó ti agree sí, kò sọ̀rọ̀ pà ń jáfara mọ́. Movement ni, movement, movement, ó yá ni.
Arákùnrin, ṣé wọ́n ti ṣàlàyé nǹkan tó wá ṣe ní àyín dáadáa fún ọ?
Bẹ́ẹ̀ ni bàbá, gbogbo ẹ̀ pátápátá ni Ọmọyẹni ti ṣàlàyé fún mi.
Ó ti ṣàlàyé fún ọ dáadáa nítorí èèyàn kì í tẹsẹ̀ bodò tán kọ́tùmọ̀ wá máa kígbe òtútù o. Ó ti rò dáadáa.
Bàbá, ibi tó bá lè láti bọ́ ọmọkùnrin, ibi tó bá wùn kó já sí, ó tẹ́ mi lọ́rùn.
Yóò tiẹ̀ já síbi tó dáa.
Àṣẹ bàbá.
Ó ti dà bẹ́ẹ̀.
Tábà porí akọni, a ó fi dá lálẹ́ gàràgà. Gàràgà yéyé o. Ẹnìkan kò mọ̀ lè porí ajá.
Ọmọyẹni.
Adé.
Mo nífẹ̀ẹ́. Mo nífẹ̀ẹ́ gidi gan-an ni. Ọmọyẹni, tí mi bá nífẹ̀ẹ́, mi ní ṣe nǹkan tí bàbá ní kí n ṣe yìí. I love you.
Adé, mo mọ̀ pé o nífẹ̀ẹ́ mi and I love you too. Àmọ́ mi fẹ́ fọ̀rọ̀ mi kọ́ ẹ lọ́rùn. Torí bàbá sọ pé ohun tó wà lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ. Adé, kí ni mo mọ̀ tó máa ṣẹlẹ̀ sí ẹ?
Nǹkan kan ò lè ṣẹlẹ̀ sí mi.
Kí ni mo mọ̀ tó máa ṣe Adé? Wo, rọra fi mí sílẹ̀ kó jẹ́ kí rọra máa bá tèmi lọ. Jẹ́ kí n máa bá tèmi lọ.
Ìfẹ́, look at me, Ìfẹ́, look at me, look at me, look at me. Ọmọyẹni, má sọ̀rọ̀ báyìí. Ọmọyẹni, mi ì lè fi ẹ́ lẹ̀. Mi ì lè fi ẹ́ lẹ̀ rárá ni. Ọmọyẹni, tí n bá fi ẹ́ lẹ̀ kó kú, bí ìgbà tí mo ṣèkà fúnra mi ni. Ọmọyẹni, I love you. Mo sọ fún ẹ. Sórí, nǹkan kí nǹkan tí ò bá tiẹ̀ wá ṣẹlẹ̀, Ọmọyẹni, mi ò kọ́ bí tó máa já sí. I have made my decision. Mo ti make a decision mi. Mo dẹ̀ wá very sure pé everything, look at me, look at me, everything máa wà okay. Ọlọ́run ọba. Ọmọyẹni, àmọ́ ibi tí ò bá wù kó já sí, Ọmọyẹni, mi fẹ́ kó gbàgbé mi. Mi ò fẹ́ kó gbàgbé mi, mi fẹ́ kó dá mi. As a matter of fact, mo fẹ́ kọ́rọ̀ mi máa rókì lọ́kàn ẹ ní gbogbo ìgbà. Ọmọyẹni, ṣèlérí fún mi pé ò ní dá mi. Ṣèlérí fún mi, please.
Adé.
Ṣèlérí fún mi pé ò ní dá mi.
Adé, mo ṣèlérí fún ẹ pé mi ní láéláé gbàgbé ẹ. Yes. Àgbàdúrà kó jásìkò. Àmọ́ Adé, tó bá rí bákan náà, I promise I will always love you. Mo dẹ̀ ní gbàgbé ẹ láyé láyé. I love you so much.
I love you too. Nǹkan tí mo fẹ́ gbọ́.
Ẹ̀mí wọ́n là á pẹ́ lẹ́mí lọ́lẹ̀. Àwọn làkìtì o.
Ọmọ yẹn ni. Tabaporí akọni ìhà ó fi dá lálẹ́ gàràgà. Gàràgà yéyé o. Ẹnìkan kò máa lè porí ajá kò máa porí yìí kókó tá a fi ṣe yẹ o. Ṣèbí bí pápá bá jó nígbó. Màjàlá adélé sọ o. Àní bí pápá bá jó nígbó. Màjàlá adélé ro. Odori ẹnìkan o. Ẹnìkan ẹnìkan yé o. Odori ẹnìkan o. Ẹnìkan ẹnìkan yéyé o. Mọ́ni tálẹ̀ ẹnìkan o. Ẹnìkan ẹnìkan yé o. MSP mọ́ni.
Bàbá! Bàbá! Bàbá!
Bàbá! Bàbá! Bàbá! Bàbá, bàbá, bá mi wò ó. Ah, yé! Ẹ̀jẹ̀! Adé! Ẹ bá mi wo bàbá, kí ló ṣe? Adé! Adé!
Ìgbà wà lọ, ìgbà ká máa ṣe o. Òwò ọmọ tí ẹ bá dà. Irọ́, ikú ọmọdé kò bá mi.
Adé!
Ẹ mọ̀ kó àlè dànù.
Adé! Adé!
Kò sí ní tó ṣe ó ṣe.
Bàbá! Adé! Bàbá, kí ló ṣe? Bàbá! Bàbá, kí ló ṣe Adé? Ah! Adé! Adé! Bàbá, kí ló ṣe? Ah! Bàbá, ẹ sọ fún mi pé Adé ò ní kú. Ah! Bàbá! Adé! Adé, wo mi! Èmi ọmọ yẹn ni. Adé, wojú mi! Adé, wojú mi! Adé!
Odori ẹnìkan o. Ẹnìkan ẹnìkan yé o. Odori ẹnìkan o. Ẹnìkan ẹnìkan yé yé o.
Ọmọ yẹn ni. Aṣọ ògbọ́mọ yẹ mọ́ o. Ọmọ yẹ ti rìn òwò ọjà. Lórí bó ti ń wò yìí, ó ti gbá kú rẹ kú. Kòrògbò fífó ni o. Ó ti kú láre dànù. Sọ rántí pé lọ́jọ́ kìíní àná, ìwà tẹ̀gbọ́n rẹ tẹ́ kọ́kọ́ wá sọ́dọ̀ mi. Tẹ̀gbọ́n rẹ sì béèrè pé ṣé kò sí ní tí ó ṣe. Mi ò mọ̀ o. Kò sí tí ó ṣe lórí ìlú.
Ọmọ yẹn ni ó jẹ́ gbọ́rọ̀ mi ṣe pẹ̀lẹ́.
Adé! Adé! Adé!
Bí gbogbo ọ̀rọ̀ Adéọlá ṣe jẹ́ nìyẹn. Àjọṣepọ̀ èmi àti Adé lọ́jọ́ náà lọ́hùn ó máa padà di oyún. Lẹ́yìn ìgbà tó kú tán, òun ni mo realize pé mo ti lóyún. Oyún náà mo dẹ̀ fi bí Adéọlá. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ bàbá Adéọlá, òun ló jẹ́ kémi wà láyé lẹ́nu. Bí bẹ́ẹ̀ kọ́, n bá ti dẹni ilẹ̀, n bá ti dẹni ìgbàgbé. Bàbá Adéọlá ló fẹ̀mí tiẹ̀, ló fi ra ẹ̀mí mi padà, tèmi fi ń jẹ́ èèyàn lẹ́nu. Ó dẹ̀ tó di pé ojú Ọlọ́run bá ní pé nǹkan ẹyọ kan ṣoṣo ló béèrè lọ́wọ́ mi. Ó ní kí n má gbàgbé òun láéláé. Bàbá Adéọlá ní kí n má gbàgbé òun láéláé. Nígbà tó dẹ̀ ti jọ́ lọ́hùn pé ẹ jọ̀ọ́, èso kan ṣoṣo tó wá fi sílẹ̀, ṣó wá yẹ kí n lajú sílẹ̀ kí nǹkan kan ṣe mọ́ mi lọ́wọ́ ni? Ṣó yẹ kí n fi ibi ṣólóore ni? Ẹni tó wò sùsù tó fẹ̀mí tiẹ̀ tó fi ra ẹ̀mí mi padà, ṣó yẹ kí n jẹ́ kí nǹkan kan kó ṣèṣúra ẹ̀ ni? Ìdí nìyẹn tí mo fi ń ràgàbò Adéọlá, tí mi ò fẹ́ kí nǹkan kan ṣe mọ́ mi lọ́wọ́.
Gbogbo ohun tó o sọ lẹ̀ yìí náà tóbi. Ìkà èèyàn ló máa ní ẹ gbogbo ohun tó wà sílẹ̀ ìgbà yẹn wá ń kọ́. Ìkà èèyàn ló lè sọ bẹ́ẹ̀ torí ohun tó o sọ lẹ̀ yìí tóbi. Àwọn Yorùbá dẹ̀ sọ wípé téèyàn bá ti ṣàdéhùn àfi kó ṣíkà ẹ̀. Àlùkùránì gan sọ pé àlìkáwà ní ó lẹ́rú Ọlọ́run ni. Àmọ́ ọwọ́ tó o fi mú ni ò dáa, ọmọ yẹn ni. Ìwà tó o wù, n tó o ṣe dáa, bó o ṣe gbé ìgbà ni ò dáa. Nítorí pé èèyàn kan ti wá ṣe n tó ṣe yẹn làwọn ọmọ yìí ṣe wá dẹni àìjírí ẹni àìjíkò.
Ṣé o fẹ́ gbọ́? Lẹ́yìn tá a bá yanjú gbogbo ọ̀rọ̀ ọmọ, gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó sì máa tún padà pa àwọn ọmọ yìí. Má sọ pé ọmọdé ni wọ́n, ó máa padà pè wọ́n tó máa fà wọ́n mọ́ra dáadáa. Torí n tó máa ti gbìn sí wọn nú bí wọ́n ṣe jókòó yìí, kò dẹ̀ sẹ́ni tó mọ ọmọ nú ọmọ, kò séèyàn kankan tó lè sọ pé ọmọ kan báyìí ló máa jójú ọmọ lọ́la. Mi ní fẹ́ kó kọsẹ̀ lára àwọn ọmọ yìí. Ibi tó wá gbégbá yẹn náà ni tó wá dákẹ́, ó wá dákẹ́, ò bẹ́nìbọ̀dì sọ káwá ní wọ́n ti sọ fún yàn, kó má tiẹ̀ sọ fún yàn bí mi àti ẹ ṣe jọ wà, tá a ṣe jọ close tó pé ọ̀nkú o, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ló ṣẹlẹ̀ o. Ṣé bí mi ò bá gbà ẹ mọ̀ràn, n tó ṣe yẹn ó kù díẹ̀ káàtó. Ìwọ náà wò, nígbà tí wọ́n pè ẹ́ pé ara òun ò yá, ó ṣe gbọ́n lọ́bẹ̀. Ṣé ló bá má yọjú nígbà táwọn eléyìí ò kì í ṣe ọmọ tó jáde ọ̀la nìkan lọ́mọ, ó bá má yọjú síbẹ̀? Ṣùgbọ́n torí ẹ̀jẹ̀, torí ìrora ọjọ́ òbí ò ní gbà, oyún oṣù 9, ìrora oṣù 9 ò ní gbà, ìwọ náà fò tó gbọ̀nà bẹ̀, torí nǹkan kan ò gbọ́dọ̀ sọmọ yìí. Ìwọ náà ṣẹ́mi o, Kọ́ládé. Ẹjọ́ pa ẹjọ́ kún láàrin ara yín, ẹ wá fẹ̀mí sáàárín, ẹ wá ń jàjà tí ò nítumọ̀, àbí?
First time tí màá gbọ́ ni. Òun ló jókòó yẹn pé lè rí ohun tó sọ èmi ìgbọ́ rí.
Mọ yẹn ni.
Ẹ mi gbọ́ rí. Ìsìn gan ni mo ṣẹ̀wọ̀n kórìí mi ti bàjẹ́ dànù. Mo ṣẹ̀wọ̀n kórìí mi burú gangan ni mo ṣèyàn ní wáyé.
Orí ẹ̀ ò ní burú.
Ó ṣe rí nìyẹn. Ayé aláyé ni mò ń gbé. Mo ṣe rí ni pé ayé tèmi gangan kọ́ lèmi, àwa mẹ́ta lórí ìjókòó yìí, ayé ọ̀tọ̀ la wà. Èmi, àwọn ọmọ méjèèjì. Torí ìfẹ́ ẹni tó sọ yẹn òun ló wà lọ́kàn. Kò lè sí ìgbà pẹ̀lú nǹkan tí mo rí, kò sí ìgbàkigbà tó lè ronú kan ẹni yẹn tí ilé yìí ò lè gbóná, tí àwọn ọmọ yóò kì í dàbí àkìtàn lójú ẹ̀. Òun rí bẹ́ẹ̀ ni kò ṣe mí lóore ní láti fún mi lọ́mọ. Ìpè tó ní òun lè kó má ṣe mí lóore o, kó má ṣe mí lóore mọ́, torí mo ti rí ọ̀rọ̀ tó wà rẹ̀, mo ti pé mo ṣàyẹ̀wò ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí ìjókòó yìí àti ìfẹ́ kékeré tí mo rò pé mo kàn ní tó kù, torí èmi náà ti gbìyànjú o pé látijọ́ èmi ò ní jẹ́fẹ̀ẹ́, mi ò lẹ́ni bọ́ọ̀dì ń ta tó bá mọ̀ kọ́tọ̀tọ̀ ló ń fẹ́ kájọ pín bó ṣe ń rò, no problem. Ibi kan ni mo máa ti bẹ̀rẹ̀. Ọlọ́run bá mi tọ́jú àwọn ọmọ mi. Show in interest láti gbàgbé nípa past ẹ̀, kò dẹ̀ wò pé òun fẹ́ dúró ta àwọn ọmọ tó ń bí fúnra àwọn àti ohun tí mo fẹ́ mọ̀ yẹn, kò sọ, kó sọ jáde kalẹ̀ pé ẹ̀ that's it.
Kọ́ládé, mi rí kó bínú báyìí rí.
Mi ò bínú, ọ̀rọ̀ ló sọ sẹ́yìn.
It's alright, it's alright. Àwọn lines tó lò yẹn deep. Tí wọ́n bá fẹ́ ṣe tragedy tó deep ni wọ́n máa ṣépè fún ẹ, ṣépè ńláńlá. You don't need it. Ìdílé yìí, Ọlọ́run ò ní fi ọ̀rọ̀ ẹkún àbí ìbànújẹ́ síbẹ̀. Ẹ̀yin ọmọ yẹn ni. Lẹ́ẹ̀kan sí, Ọlọ́run ò ní bá nǹkan ẹ jẹ́. Sórí ọmọ yẹn ni tó ń wò yìí, ńjọ́ tán ti bí ilé mi lọ́wọ́, mo lè sọ 98% wá ẹ̀ bó ṣe jókòó yìí. Tí ò bá fẹ́ kí ọ̀rọ̀ yìí kó tán, àbí tí ò bá ti tánú ẹ̀, ọmọ yẹn ni a máa sọ̀rọ̀, a máa ké.
Má dìde o.
Àyè Kọ́ládé, Kọ́ládé.
Politician ni everybody mọ̀ ẹ́ ṣe politics fún mi ẹ̀yìn. Mo ní kẹ́ béèrè lọ́wọ́ èèyàn, ẹ béèrè lọ́wọ́ èèyàn, àwọn straight question ló jẹ́ kó down straight. Show him interest nínú mi, ṣó ìfẹ́ káwọn ọmọ ẹ̀ jọ.
Ok, má bínú, má bínú. Ìwọ náà ló fà tọkọ ẹ wá tó sọ tẹni tá a máa jọ ń ṣeré, ó wá di pé kàn béèrè straight. Mo yẹ ni, ó sì nífẹ̀ẹ́ ọkọ ẹ̀ tó wà lórí ìjókòó.
Kọ́ládé, níwájú Ọlọ́run bá ti yẹn, mo nífẹ̀ẹ́. Mo dẹ̀ nífẹ̀ẹ́ àwọn ọmọ tí mo bí fún ẹ. Àmọ́ kò yé mi tẹ́lẹ̀ ni. Àti pé bí ọ̀rọ̀ yìí ṣe wúwo lọ́kàn mi, òun ló jẹ́ kí n máa ṣìwà tẹ́lẹ̀. Má bínú sí mi. I'm sorry. Má bínú. Mo ṣetán láti ṣàtúnṣe. Má bínú sí mi.
Má sọ lórí ìjókòó. Come on, move. Má kàn jókòó bí kíní síbẹ̀.
Ti ṣíwá o.
Ah, Olúwa ṣeun tó ṣì wà o. Come on. Àná mi ẹ tẹ́ awolẹ̀ ní ọ̀gbẹ̀rì. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, àwọn káwọ̀, àwọn káwọ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Mi ò gbọ́dọ̀ dọ̀bálẹ̀ fún ẹni o, ó nídìí o. If not, màá try láti dọ̀bálẹ̀ bọ̀ mi ò post, mi ò dọ̀bálẹ̀. Fàyàwó ẹ̀ mọ́ra, Kọ́ládé. God bless you, God bless you, God bless. Ẹ ṣé. God bless you, God bless you, God bless you. Mi ò gbọ́dọ̀ fọwọ́ kàn yín.
Tabakorí akọni a ó fi dá lálẹ́ gàràgà. Gàràgà yeye o. Ẹnìkan kò máa lè porí ajá kó má porí kókó tá a fi ṣe yẹ o. Ṣèbí bí pápá bá jó ní kó. Màjàlá adélé sọ. Àní bí pápá bá jó ní kó. Màjàlá adélé ro. Odori ẹnìkan o. Ẹnìkan ẹnìkan yé o. Odori ẹnìkan o. Ẹnìkan ẹnìkan yé yé o. Mo ní tálẹ̀ nìkan o. Ẹnìkan ẹnìkan yé o. MSP, mo ní tálẹ̀ nìkan o. Ẹnìkan ẹnìkan yé yé o. Kò ní burúburú kó má kẹ́nìkan mọ́ ni, ṣebí ẹni ẹni tó máa kú lákò mọ́ o. Ló máa ní jẹ́ tí bàbá tọmọ, ìyẹn kò mọ làálàá, ìyẹn kò mọ làálàá. Ìlú tó ń rọ́ kópákópá kó gbá o, ó ṣe tán àti àlàyé. Ọmọdé bá débi ẹrù ẹrù wá bá. Ọmọdé tó láṣọ kò lè làkìsà tá gbà. Àmọ́ ogun èèó rúru, ènìyàn náà kò wá rúru. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ la fi pa múkúrú pẹ̀lẹ́. Ọmọ yẹn ni ó jẹ́ gbọ́rọ̀ mi ṣe pẹ̀lẹ́. Àníyé pẹ̀lẹ́ o, ipa ayé ń yọ̀. Ṣe pẹ̀lẹ́ o, ọmọ yẹn ni. Tábà porí akọni, a ó fi dá lálẹ́ gàràgà. Gàràgà yeye o. Ẹnìkan kò máa lè porí ajá, kò máa porí kókó tá a fi ṣe yẹ o. Ṣèbí bí pápá bá jó nígbó. Màjàlá adélé sọ. Àní bí pápá bá jó nígbó. Màjàlá adélé ro. Odori ẹnìkan o. Ẹnìkan ẹnìkan yé o. Odori ẹnìkan o. Ẹnìkan ẹnìkan yé yé o. Mo ní tálẹ̀ nìkan o. Ẹnìkan ẹnìkan yé o. MSP, mo ní tálẹ̀ nìkan o. Ẹnìkan ẹnìkan yé yé o.